A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún iṣẹ́ tọ́lọ́run máa ń ṣe nínú ayé èèyàn. Nígbàkigbà tí a bá wà nínú ayé, ayé fúnra ẹ̀ ìlàkọjá ni, àwa tá a wà nínú ẹ̀ náà ìlàkọjá ni. But gbogbo ọmọ ológo nínú ayé nílàkọjá wọn máa ń lágbára. But bó ṣe lágbára yẹn náà, ká bá débi ògo náà ni. Ìpè Ọlọ́run àtọ̀run láti mú wá. Ìpè ayé wà, ìpè ọ̀run wà, ìpè adarí wà. Adarí sọ pé Ọlọ́run fẹ́ lù ẹ̀, but ẹni tá a yàn wá látọ̀run, tá a pè látọ̀run, ó yàtọ̀ sẹ́ni tá a pè ní ayé.
Èwo ni tí yín nú àwọn ìpè wọn?
Àtọ̀run ni. So kò sí ìdí tí fi mọ́ lálàá kankan. Ojú mi tí bá ń ṣe ní màá sọ fún yín, n dẹ̀ nílò jù ìṣẹ́jú 1 sí 2 lọ.
Bọ̀ ń sìn tó máa pè yín lórí fóònù, ẹ̀yẹ̀ rẹ̀ ń tẹ̀ ń bá sọ̀rọ̀, báwo ló èèyàn yín ṣe ń accurate?
Òun náà ní tó jẹ́ kí Ọlọ́run ó tètè jẹ́ kí ògo mi ó sọ̀rọ̀ nu. Ẹ mọ̀ pé ó ní ẹ̀bùn èèyàn ni ó lànà fún yàn. N mọ̀ bó ṣe wá, ṣùgbọ́n tí n bá gbá fóònù tàbí mo rí ọ physical, ìṣẹ́jú 1 ní fìsàn tí ń ṣe fún ọ, yóò dẹ̀ tẹ́ Ọlọ́run.
Ok, pẹ̀lú ẹ.
Ojú ẹsẹ̀ ni. Ẹlòmíì oṣù 3 ni. Ẹ understand now? Ìríran kò tó nǹkan tádùn ọ̀bà gbà. Ẹ lè rí dáadáa, ẹ mọ ẹni tí ń rí jù mí lọ, but ìdáhùn àdúrà tí ọba sí orúkọ rẹ̀ lè tó orúkọ tèmi ní. Tí n bá ti rí iná sọ́nsọ́n tó lọ ń sọ n tá a rán mi làánú. Èmi ò ń gbà àwẹ̀ o. Nínú ọdún tó kọjá yẹn, ó dà pé mò ń ṣe meeting, mo wá dago 12 tó jẹun. Làwẹ̀ kan tí mo gbà ní mo gbà, mo ṣe meeting. Èmi ò ń gbà àwẹ̀, àánú làwẹ̀ mi. And then ìdáàdúrà pọ̀. Ìdáàdúrà ó ní a sì lè gbàgbé péjì yìí, a lè gbàgbé. Ìdáàdúrà ni mo fẹ́ mú ṣẹ ní gbogbo January lórí péjì náà.
Báyìí?
Bẹ́ẹ̀ ni mo fẹ́ mú ṣẹ, because ẹ rí tádùá bá ń gbà, tọ́lọ́ bá ń dá àdúrà, kì í ṣagbára wa, kì í ṣe mọ́ wa. Gbogbo ohun táwọn èèyàn bá ń ṣe fún wa, àwa kọ́ la ní o. A ní nítorí àwọn tán kù díẹ̀ káàtó ni. Ní tí ìyá àwọn èèyàn nu, mo ní mọ́tò tó pọ̀ nínú ilé. So tẹ́nìkan bá náà tó fẹ́ gbé mọ́tò fún mi tipátipá ń sìn, ṣe bí ń gbé lórí báńdẹ̀ fi ṣàánú fáwọn tí ìyà ń jẹ ni. Mi ì dẹ́ travel, gbogbo mọ́tò mi lè kú bàjẹ́ nínú ọdún yìí. Ṣe lè kú ba gbogbo mọ́tò jẹ́, tí ń já wáyà mọ́tò mi nígbà tí mi ò ń travel. Mo wá sọ fún màdàmú ní kí ni mo fẹ́ fi hàn mọ́tò yìí ṣe gan, ó ṣe já kó Mẹ́ka lọ tà wọ́n àti fi tọrẹ fi tọrẹ. Ìdáhùn àdúrà ni o. Tán bá fi lé tèmi, n ò lè dá kẹ̀kẹ́ dára fúnra mi. Ìdáhùn àdúrà ni. Ọlọ́run gbàdúrà lórí péjì.
Ẹni ẹ fẹ́ ṣe ìtọrẹ àánú.
Bẹ́ẹ̀ni, lóṣù yìí a fẹ́ ṣe tó pọ̀ níbí lóṣù.
Ní orí channel yìí?
Bẹ́ẹ̀ni.
Lóṣù yìí?
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní pé lára àwọn
Nínú tọ́lọ́ ń ṣe fún mi lórí péjì, àwọn tọ́lọ́ ń gbàdúrà wọn nínú tó ń ṣe fún mi, èmi náà fẹ́ wá ṣe àti ṣe fọ́pọ̀lọpọ̀ èèyàn káàkiri nínú ìkórè mi lọ́dún yìí. Mo ṣe fáwọn èèyàn, mo háwó rẹpẹtẹ fún wọn. Ṣùgbọ́n ara mi balẹ̀ o. Tí n bá gbàdúrà lórí péjì, tádùá bá gbà, màá fẹ́ wá kémi náà wá sàmì lórí péjì yẹn. Ẹnikẹ́ni tí ì bá jẹ́, ẹnikẹ́ni tí ì bá belong sí, kọ̀ọ̀kan mi, ìbá ṣe Christian, ìbá ṣe Muslim, ìbá ṣe ẹlẹ́sìn ìbílẹ̀, ìyẹn ò nítumọ̀, torí pé Jésù ó wà fún gbogbo ayé, Ọlọ́run ó wà fún gbogbo èèyàn.
Lára àwọn tí a rí pé wọ́n nílò irú ìtọrẹ àánú tí ẹ fẹ́ ṣe yìí, wọ́n pọ̀ lórí ìkànnì yìí, ṣùgbọ́n ẹni àkọ́kọ́ tẹ̀mí darí pé ká gbé wá, òun náà ni ìyàwó àkọ́kọ́ Bàbá Sùwé. So wọ́n ti wà ń bí. Ẹ bá mi pé màmá wọlé bọ̀. Nígbà tí wọ́n wọlé, ẹ bá mi fi ìyẹn pé fóònù nọ́mbà yín káwọn èèyàn kan reach out sí yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí fún àdúrà, bóyá ẹ fẹ́ sọ̀nà, ẹ fẹ́ wojú Ọlọ́run, 070 lórí WhatsApp, 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp ká lè sọ̀nà, ká lè jọ gbàdúrà papọ̀.
Àwọn ní ìyàwó àkọ́kọ́ olóògbé Bàbá Sùwé. So torí pé ẹ fẹ́ ṣe ìtọrẹ àánú ni mo ṣe wò pé lára àwọn tá máa gbé wá lóṣù yìí ni mo ṣe ní pé kí n pé, torí wọ́n nílò ìrànlọ́wọ́ yẹn àti gbìyànjú fún wọn.
gbé wá
Mi ò ń béèrè iye táwọn èèyàn bá dá fún wọn, mi kì í béèrè, so mi ní interest láti mọ̀ pàápàá, but wọn kó àwọn èèyàn ṣáà máa wọn lára àwọn tó ń wò wá náà àti náwó sí wọn. But Ọlọ́run ṣeun.
Ọlọ́run ó dẹ̀ fọkàn yín balẹ̀ mọ̀mọ́, àánú ó dìde fún yín, ẹ̀mí yín ó gùn lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Okay.
Mọ́mì, nínú tí Ọlọ́run ṣe fún wa lórí ìkànnì yìí nígbà tí Ọlọ́run dá àdúrà, mo fi wá pe Àgbàlẹ̀tù pé mo fẹ́ wá nawọ́ sí àwọn ènìyàn. 1 million ni màá fún yín. So ẹ bá gbà bẹ́ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run tún fi ọkàn yín balẹ̀ sí. Ọlọ́run mú yín lára dá. Àwọn ọmọ yín náà wọ́n ṣoríire. Ìkànnì lẹ́ẹ̀mọ́ dúpẹ́ lọ́wọ́ wọn. Àgbàlẹ̀tù, ẹ máa dúpẹ́ lọ́wọ́ ìkànnì Àgbàlẹ̀tù. Ìdí tí ẹ fi máa dúpẹ́ ni pé tí a bá la fẹ́ ṣe program tán bá já wá ńkọ́, tá a bá wá tá a gbàdúrà tádùá ọgbà ńkọ́, tádùá bá gbà tán bá rántí wá ńkọ́. So ńlẹ́ fi máa dúpẹ́ lórí àwọn tó wà lórí ìkànnì, àwọn èèyàn tí Ọlọ́run yàn fẹ́ ni. So àwọn lẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Nínú tí wọ́n ṣe fún mi, oṣù kẹta ní ọ̀pọ̀ ọdún kan tí mo wá bí, oṣù kẹta ọdún yìí ní ọ̀pọ̀ ọdún kan tí mo ti wà, tí mo ti ń wá bí. So nínú tán ṣe fún wa, mo sì fẹ́ ṣe fún yín ká náwó sí through Àgbàlẹ̀tù, ìyẹn olùdarí ìkànnì yìí. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run yóò fọkàn yín balẹ̀, ìrànlọ́wọ́ dìde fún yín, ojú òní tì yín, gbogbo ìdáwọ́lé yóò yọrí sí. Kì í ṣẹ́yìn nìkan la fẹ́ ṣe fún, a sì máa ṣe fún ọ̀pọ̀lọpọ̀. January yìí, mo fẹ́ pín jáde nínú ìkànnì yìí. Bí mo ṣe máa ń ṣe gẹ́gẹ́ bí àṣà mi ni, a pín jáde. Mo gbàgbọ́ nínú ìtọrẹ àánú tí n bá ṣe ní màdúrà mi gbà. Ní tí mo dẹ̀ mọ́ ń sọ fáwọn èèyàn ni pé kán tọ́jú àwọn èèyàn kí inú wọn lè dùn. Nínú àwọn tí inú wọn dùn, àná ṣe léyìí. So òun lélẹ̀ 500,000 ló wà ń bẹ̀.
Ẹdùn.
1 million yẹn.
Ẹ ṣé púpọ̀ sà.
Olúwa ló ṣe.
Ọwọ́ ayọ̀ lẹ́nà sí mi. Olúwa bá mi náwó ayọ̀ sí yín, àṣìṣíjọ yín, àṣìṣí iléeṣẹ́ Àgbàlẹ̀tù lórúkọ Jésù. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ tẹ́ ń bọ̀, gbogbo ibi tẹ́ wa mọ́tò dé, ẹ̀ ní fẹsẹ̀ rìn dé bẹ́ẹ̀ mọ́. Àṣírí yín ò ní tú, ọkàn yín á balẹ̀, ẹ̀ ní fojú inú, ẹ̀ ní fọ́tìta. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń lọ pẹ̀lú gbogbo àwọn ọmọ ọjọ́ àtẹ̀yìn, gbogbo wọn pátá, àtìyàwó àtọmọ, àtàgbàlẹ̀tù àtìyàwó àtọmọ, lórúkọ Jésù, ẹ̀ ní sùn náà gbàrẹ́ ẹ̀jẹ̀. Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dì, ẹ̀ ní fàìsàn ló gbà lágbára ẹ̀jẹ̀ Jésù. Wọn ò ní fi aṣọ yín, bàtà yín, ẹrù yín, wọn ò ní fi ránṣẹ́ sílé lágbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa máa wà pẹ̀lú yín, ọkàn yín á balẹ̀, ẹ̀ ní fàìsàn ló gbà lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀ ní rógun àkóbá àdábá, ìṣẹ̀dá yín ò ní sùn náà gbàrà ẹ̀jẹ̀ lágbára ọmọ ọjọ́, ìyá àjọ, àtẹ̀yìn náà, àtàgbàlẹ̀tù, àtọmọ àgbàlẹ̀tù, àtìyàwó àgbàlẹ̀tù, àti gbogbo iléeṣẹ́ àwọn ọmọ tó ń bá àgbàlẹ̀tù ṣeré ẹ̀ ṣiṣẹ́, òṣìṣẹ́ wọn pátápátá, wọn ò ní pẹ̀dín, wọn ò ní wá kankan tìǹú yín lágbára ẹ̀jẹ̀ Jésù. Ọkàn yín á balẹ̀ o, ẹ̀ ní fàìsàn ló gbà o, ẹ̀ ní fàìsàn ló gbà, ẹ̀ ní fàìsàn ló gbà. Àgbàdà sí àpadà sí burúkú Ọlọ́run ò ní gbé bá yín. Gbogbo ohun tó ń mú ìyàn ta pé ó yá, ẹ wá wo gbogbo kámẹ́rà yẹ, wá wo equipment yẹ, wá wò ó yẹ, wá rà nílé tẹ́fẹ́, kò ní jẹ́ pin yín lórúkọ Jésù. Ẹ wá wo gbogbo instrument church, ẹ wá wo dùrú church, ẹ wá wo aago church, ẹ ṣáà rà níye tó tẹ bá lè kó lọ, kò ní jẹ́ pin yín lórúkọ Jésù. Ẹrù tí ẹ ń ṣe tiyín, Ọlọ́run ò ní dìímọ̀ yín o. N tẹ́ ẹ ṣe tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀, àkóbá àdábá kò ní jẹ́ tiyín o lórúkọ Jésù. Ọmọ ọjọ́ kankan kò ní kó bá yín o. Wọn nítorí ọmọ ọjọ́ kankan, wọn ní ti ṣọ́ọ̀ṣì pa o. Ọmọ kan ọjọ́ kankan kò ní kú mọ́ yín lórí o. Ẹ wá ní wọlé iṣẹ́ àgbàlẹ̀tù náà kọ́ wá ní àà, àwọn náà wo bó ṣe ń ṣoore ẹ, àwọn náà wo bó ṣe ń ṣe kinní kan, ejò náà kinní kan náwó nù ní tó bá sí pé ó fìyàn ṣòwò, ó fi nǹkan ran àwọn ọmọ ẹ̀ ṣòwò, ó fi nǹkan ran àwọn sí kan lòkìkí ẹ̀ fi ń kàn, kò ní jẹ́ ìpínlẹ̀ àgbàlẹ̀tù lórúkọ Jésù, kò ní jẹ́ ìpín yín o. Ọkàn yín á balẹ̀, ẹ máa rọ́wọ́ yọ, ẹ máa rọ́wọ́ mú, ẹ rógolo tọmọtọmọ, ẹ ní kú sọ́nà bí èéfín, ẹ ní gbọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọkàn yín á balẹ̀, ẹ ní fàìsàn ló gbà o. Àtọmọ, àtaya, àti gbogbo ọmọ ọjọ́, àti gbogbo àwọn òṣìṣẹ́ àgbàlẹ̀tù, wọn ní fàìsàn ló gbà. Ẹ ní dẹrù àgbékiri o, ẹ ní dẹrù àgbéká o, wọn ní dẹrù àgbéká. Àwọn ọmọ yín, ìyàwó yín, ọmọ ọmọ, lórúkọ Jésù, ẹ ní dẹrù àgbéká. Àwọn ọmọ yín ò ní dẹrù àgbéká, ẹ̀yin náà ò ní dẹrù àgbéká. Gbogbo àwọn ọmọ ọjọ́ pátápátá lórúkọ Jésù, wọn ní dẹrù àgbéká. Gbogbo àwọn ọmọ iléeṣẹ́ àgbàlẹ̀tù náà, wọn ní dẹrù àgbéká. Gbogbo ẹ̀yin náà, wòlíì, pásítọ̀, ẹ ní dẹrù àgbéká lágbára ẹ̀jẹ̀ àgbàlẹ̀tù gangan fún rẹ̀ kò ní dẹrù àgbéká lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín.
Àti kékeré la ti máa ń wo ọkọ yín. Kékeré ni.
Ẹ̀rín kéke.
Tí ìbá ṣe pé ẹ tọ́jú wọn náà, torí pé ẹ dúró tì wọ́n, ẹ tọ́jú wọn la ṣe rí wọn wò.
Ìyá.
Tó ti yé yín. So Ọkọ yín ẹ̀ tá a lè gbàgbé ni.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀ sà. Bẹ́ẹ̀ ni.
Kékeré báyìí láti lọ, a máa ń lọ wò wọ́n.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yìn kéèké lábúrò bàbá bìtì.
Ẹ pẹ̀lẹ́ mọ́, Ọkàn yín ó balẹ̀, àjọ dìde fún ẹ pẹ̀lẹ́ mà.
Àmín sà. Àmín sà, ẹ ṣé sà o.
Thank you, ma.
Ẹ ṣeun.
Ẹ ṣé o.
Ẹ tọ́jú ẹsẹ̀ yẹn o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dìde, ẹ dìde. Arákùnrin tí wọ́n wà níbí, tí má pè wọ́n ní olórin, mi ò jáyọ̀ pa, torí pé keyboardist ni wọ́n. Ẹ jẹ́ kí n bi wọ́n ní àwọn ìbéèrè díẹ̀díẹ̀ ká tiẹ̀ fi ẹ̀gbọ́n, àwọn olórin wo lẹ ti play fún?
Wọ́n pọ̀ díẹ̀ o. Ṣé ní tìbàdàn yìí?
Ẹ kàn sọ bíi mélòó kan tẹ́ ti play fún.
Mo play fún Adéwálé Àyùbá rí. Mo play fún Délé Táíwò rí. Mo dẹ̀ play fún Musiliu rí.
Haruna Ìṣọ̀lá.
Ìṣọ̀lá. Then ẹni tí mo bá ṣiṣẹ́ last, òun ni Wálé Thompson. Then káàrò yẹn lè kó láwọn yẹn bọ̀ nìbàdàn yìí, ah.
Èrò pọ̀ tẹ́ ti bá ṣiṣẹ́.
Wọ́n pọ̀.
Kí ló ṣe yín gangan? Àwọn tó ń mọ̀ yín, wọ́n mọ̀ yín gẹ́gẹ́ bí èèyàn tó lómi lára tẹ́lẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Mo wà ní church náà ní one Wednesday, a ṣe ẹ̀sìn àwọn ojú Olúwa. So èmi mo wá kọrin tí mo tún play keyboard ní, mo fẹ́ forúkọ bo church yẹn láṣìírí. So mo kàn a ṣe tán, mo wá sùn sórí tiles. Time yẹn dẹ̀rẹ̀ àti process London gbà yẹn tá a fẹ́ lọ. So ìgbà tí máa jí, mo kàn rí pé gbogbo ẹsẹ̀ mi wú. Ó di pé mi ì lè tọ̀ mọ́, mi ì lè toilet, mi ì lè rìn dáadáa mọ́. Tí bá rìn díẹ̀, á rẹ̀ mí. Àtìgbà yẹn la ti ń notice pé kí ló ṣẹlẹ̀. Àwọn wòlíì dẹ̀ dìde. But later, ìgbà tí màá dé hospital ẹlẹ́ẹ̀kẹta, ló ti discover pé kidney ni àti heart àti liver ní nǹkan tó ṣe mí.
Báwo ni, kí ni àlàyé tó ń ṣe tí mẹ́tẹ̀ẹ̀ta fi daṣẹ́lẹ̀ lẹ́ẹ̀kan náà?
Wọ́n ní ó yẹ kí n lo, wọ́n láwọn oògùn tí mò ń lò, torí ìgbà yẹn ọ̀rẹ́ mi kan tó jẹ́ doctor, ó ti place mi sórí oògùn tí ò tiẹ̀ ń ṣe àwọn èyí tí mò ń lò ń sìn. So gbogbo time yẹn, èmi ti feel pé ara mi ti yá, so mi wá lo oògùn yẹn mọ́. So àìlo oògùn yẹn mọ́ yẹn ló wá result sí kinní yẹn tí ó fi di pé Sí ti liver yẹn.
Títí liver àbí?
So àwọn oògùn yẹn, ó dàbí pé oògùn tí wọ́n recommend fún mi lọ́sípítà, òun ló wá result sí ti liver yẹn. So láti ìgbà yẹn báyìí la ti lè sùn mọ́ o.
Ó ti tó bí ọdún mélòó tẹ́ ti wà lẹ́nu ẹ̀ báyìí?
Ah, 2023.
2023, bí ọdún 3 sẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe ń survive láti ọdún 3? Ṣe máa ń lọ show?
Ah, mi ò lọ show mọ́ o. But mí pé ṣe mọ àwọn iṣẹ́ tí èèyàn ti ṣe sílẹ̀ nígbà tí èèyàn kéré, àìmọ̀ tí èèyàn kàn lọ church kan, ìfẹ́ kí já ṣeré lọ bẹ̀, ká kàn ká play. Bóyá church tọ́rẹ́ mi lọ tí ẹ invite mi pé, à, mo lọ́rẹ̀ẹ́ kan tó good, ẹ jẹ́ kó wá, ká kàn ṣe, ká máa lọ. So àwọn iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn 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 sẹ́yìn, òun ni mo ṣẹ̀ wá ń, àwọn èèyàn díẹ̀ díẹ̀ ló wá ń support pé, ah, irọ́, kò yẹ kó rí báyìí, since tó lè ṣiṣẹ́ like bí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́, ok, jẹ́ ká máa support ẹ pẹ̀lú nǹkan kan gbà mí. So bí mo ṣe ń live life mi nìyẹn.
Tá a bá wò ó, ẹ sọ fún mi pé ó ní iye tẹ́ máa ń ná lọ́sẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bí báwo lẹ ṣe, bí èlò lẹ máa ń
Ah, oògùn lọ, oògùn nìkan, 60 plus ni a máa ń, mo máa fi ra oògùn lọ́sẹ̀.
Nìkan?
Nìkan ní ọ̀sẹ̀ kan. But tí n bá máa lọ every 2 2 weeks, mo máa rí cardiologist, which is ìyẹn náà máa gba 30,000 fún pé ó fẹ́ pé wọ́n pè wá. The hospital náà máa gba 30,000. So á jẹ́ 60,000.
Yàtọ̀ sóògùn.
Yàtọ̀ sóògùn.
Lọ́sọ̀ọ̀sẹ̀.
Lọ́sẹ̀. Ṣùgbọ́n every 2 2 weeks ni mo máa ń rí cardiologist. Ìgbà tí ò dẹ̀ sagbára mọ́, aláti ọ̀ra tí n bá rí lọ́ máa ń sọ pé òkè, wọ́n á ṣàyẹ̀wò, wá rò pé oògùn eléyìí, ẹ má lò mọ́, eléyìí ni kẹ́ tún máa lò, àbí kán yọ ẹ̀mí kúrò bẹ́ẹ̀ pé ẹ lè lórí mọ́ for now. So bí mo ṣe máa ń Bá ṣe ń lò nìyẹn.
Bẹ́ẹ̀ ṣe ń lò nìyẹn. Kí n tó lọ sọ́dọ̀ madam tí wọ́n jẹ́ ìyàwó yín, mo fẹ́ káwọn náà really sọ experience tiwọn. Ǹjẹ́ ẹ ti wà lórí, torí mo ní understanding pé téèyàn bá ní kidney issues bẹ́ẹ̀, nǹkan kan wà tó ń pè ní
Dialysis.
Dialysis. Ṣé ẹ ti ṣe wà lórí dialysis rárá?
Wọ́n ṣe dialysis fún mi, mi ò dẹ̀, mi ò tèmi ò débi, torí nǹkan tó kàn sọ nígbà yẹn ni pé It is 50-50, but mo mọ̀ pé mo gba oxygen bíi 9 àbí 11 tí mo gba oxygen, àwọn ńlá yẹn bíi 11 oxygen, yàtọ̀ sí ibi tí mo kọ́kọ́ gbé mi lọ. Hospital tó wá gbé mi lọ tí wọ́n ti get nǹkan tó ṣe mí, mo láti gbà another oxygen bẹ́ẹ̀. So ibẹ̀ ni wọ́n ti ń contemplate pé ṣé kán ṣe surgery ni, ṣé kán ṣe kinní kan ni, but torí pé àwọn doctor yẹn wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n láti place mi láwọn oògùn tó le tó jẹ́ pé wọ́n ò ní fi la wọ́n ò ní fi pass through Iṣẹ́ abẹ.
iṣẹ́ abẹ. Wọn ò dẹ̀ sọ̀rọ̀ transplant, àbí?
Wọ́n sọ̀rọ̀ transplant nígbà kan, but doctor mi wá sọ pé kò need. Wọ́n ti gbé doctor mi kúrò Ìbàdàn sí. So doctor yẹn ló wá sọ pé kò need, pé tí n bá rí oògùn yẹn lò regularly, pé mi lè ní problem pẹ̀lú health mi. Ṣùgbọ́n gbà mí, a máa ti lògùn sẹ́yìn. Àwọn tí bá pè pé à, ẹ̀yin tẹ́jẹ́ tèmi ò ṣé mo pé mi lè máa force àwọn èèyàn Láti ràn mí lọ́wọ́, àwọn tó bá wù láti ṣe ni.
láti ràn yín lọ́wọ́.
So sometimes ẹlòmíì lè máa àtẹ̀lẹ́, àwọn míì ló máa sọ pé àta ni ó ti gbádùn pé, ṣùgbọ́n máa ń claim ẹ̀ pé lórúkọ Jésù mo ti gbádùn. So mo ṣe ń.
All right, madam Mrs. Akinwale, àbí? Kí lẹ mo fẹ́ mọ̀, báwo lẹ ṣe ń tọ́jú wọn, báwo ló ṣe bẹ̀rẹ̀, báwo ni lẹ ṣe ń cope?
Wọ́n wà ní church náà ni wọ́n pè mí lọ́jọ́ yẹn wípé ẹsẹ̀ ń dùn wọ́n. So since then láti ní, although when we call people, they render help.
Okay. All right, àwọn bàbá náà máa bá wa, ẹ̀yin lè máa bá wa sọ sí kó tó di pé a bọ́ sórí kíni.
Agbọ́lọ́hun gbọ́ fún ohun gbogbo. Nígbà mìíràn kò túmọ̀ pé èèyàn lọ church, n tó ti wà lára máa ń wà lára. Àwa àjọ aláṣọ fún wa mọ́ agbàgbọ́ nínú ọfà pé ọfà wà mọ́ tá lọ́fà, but nígbà míì tọ́fà bá ti ba àwọn nǹkan jẹ́ nínú ara, tọ́fà bá jáde, wọ́n á ṣẹ̀ ní kó lọ hospital, kó lọ tọ́jú ẹ̀mí ìdẹ̀rẹ̀, Ọlọ́run yóò mú kúrò. Ìgbàgbọ́ la fi ń ṣe gbogbo nǹkan. Kò sí nǹkan kan tó dé bẹ́ẹ̀ dà láyé tọ́lọ́ ń bá lásìkò ètò èèyàn ní kú. Àwọn kan ń sọ̀rọ̀ olórin kan pé olórin kan kú, omijé ojú mi, torí mo rí ní last year níbi program Dr. Ayéfẹ́lẹ́ ibẹ̀ mo kọ́ ti rí fúngbà àkọ́kọ́, mẹ́gà kìnìún kan tó máa ń ṣe lọ́dọọdún yẹn.
Judah.
Judas aya ibẹ̀ mo kọ́ ti rí wọn fúngbà àkọ́kọ́, mo kọ́ ti rí omijé ojú mi parira face to face. But n tí ò yá àwọn èèyàn ni pé àwọn kan sọ pé, ah, ṣe bó ní pásọ̀, ṣe bó ní wòlíì, tásìkò bá tó kò sẹ́ni tó lè gbà yẹn. N tí ò yá àwọn èèyàn náà o, ọmọ wòlíì náà ń kùnà, but tásìkò èèyàn ọba ètò ìrètí sí wa. Ṣùgbọ́n gbogbo aláìnígbàgbọ́ pé inú tó ń ṣe wá, kò sẹ́ni tí ò ní tí ń là kọjá o. Kò sí ẹlòmíì òtútù àyà ní í ṣe, ẹlòmíì ìfúnpá ní í ṣe, ẹlòmíì ìtọ̀ ní í ṣe, because tí ẹ tá bá ti dé stage kan ní age, àwọn nǹkan kan mọ̀ yọjú. Bọ́sẹ̀ wá rí gbogbo ohun tó bá dé báyàn, tá a bá ti gbé tọlọ́run lọ, Ọlọ́run ló lè bá a ṣe. Yeah, because many, kò sí ọ̀pọ̀ nǹkan ni doctor ní lè ṣe tó yẹ pé agbára Ọlọ́run ni máa ń ka. Ntágbára Ọlọ́run bá ká, tó bá ti rẹ̀ ẹ́ ni doctor máa ń ṣe. Kò dẹ̀ sí ní tí èèyàn ńlá kọjá, ó lè jẹ́kọ̀ọ́ fún yàn, ó lè jẹ́kọ̀ọ́, because ọ̀pọ̀ nǹkan tá à ń jẹ, ọ̀pọ̀ nǹkan tá à ń mu, because torí pé kò sóúnjẹ ń gbòòrò, kò sówó tá à ń ná, kò sí kankan, àwọn èèyàn tó wọ̀n náà ń jẹ, ó máa ń fa gbogbo ọ̀pọ̀lọpọ̀ àìsàn nínú àgọ́ ara. But tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ̀gbọ́n Ọlọ́run gbọ́ pé Ọlọ́run mú ẹ lára dá. Èmi náà dẹ̀ rí, màá gbàdúrà fún yín, á tún wojú Ọlọ́run ní lórí pé kọ́lọ́run ọjọ́ kó dá yín lóhùn, kó mú ẹ lára dá. Ìgbà kan wà, ẹnìkan pè mí l'Amẹ́ríkà lórí péèjì náà ni, ó ní wọ́n ní òun ní jẹjẹrẹ ọyàn. Mo wá ní kó já gbàdúrà gbàdúrà. So ìgbà tí ó padà, àwọn dókítà yẹn wá ń pè ọmọ ẹ̀, òun ò gbé kọ́ wọn mọ́, òun pọ̀. Mo ní kó já gbàdúrà ọjọ́ 7, òun pọ̀ ọmọ ẹ̀, àwọn á ń pọ̀ ọmọ ẹ̀ pé ìyá yín ó kú o, ẹ ti pé ìyá yín kó wá o. Wọ́n sàn disturb wọn ọmọ ẹ̀ pé kán gbé ìyá wọn wá. But nígbà tí yẹ́ ẹ débẹ̀, wọn ò bá nǹkan kan bẹ̀ mọ́. Dókítà máa ń rí nǹkan gbà míì tán yà tó yẹ pé ìgbà tí wọ́n bá débi nǹkan tán yà yẹn, wọn ò ní rí nǹkan kan bẹ̀ mọ́. Ìyẹn là ń pè ní ọwọ́ ayé tàbí iṣẹ́ ayé. Inú ayé la wà, ayé ọmọ gbógun, but Ọlọ́run ló láyé, kì í ṣèṣù ló láyé. So gbogbo ìgbà tá a bá nílà kọjá, a fi lọ́lọ́run lọ́wọ́. Bá a ṣe rí alẹ́ ni, èmi ò ń sọ Ọlọ́run, wòlíì ni mí o. Ẹ̀hẹ́n, mo gbà pé Ọlọ́run mú mi lára dá. Èmi náà ti nílà kọjá rí.
Ìgbà tí ojú ń pọ́n mi, tí yà ń jẹ mí, tí mo ń jẹ gbèrè, mò ń sẹ́, mi ò ní problem kankan ní àgọ́ ara mi, but bára ṣe dẹ̀ mí tán, tọ́lọ́ ń dá mi lónìí, wọ́n bá òtútù àyà ni mò ń gbé kiri. Mo gbé kiri, gbé kiri, mo gbàdúrà, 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 kò lọ. Ẹnìkan náà lọ bá mi ra àgúnmọ́ni nínú àpẹtẹ́mbẹ̀ wọn. Ẹni tó ta gan kì í ṣe ẹni tí èèyàn lè lóun ọ̀rà nǹkan lọ rẹ̀, kì í ṣe ẹni tí mo lè ní ń gba nǹkan wọ́ ẹ̀jẹ̀. Ìgbà tí mo padà nìkan mú mi lọ́dọ̀ ẹni tó ta kínní yẹn. So ó tún ìpásíkò Ọlọ́run ti tó. Paul sọ pé ó ní egungun kan wà hàn, because n tí ní lára ni ó wá ní Ọlọ́run sọ pé ìfẹ́ mi ti tó fún ẹ. Ìgbà míì tí challenges bá dé bá àwọn èèyàn, wọ́n á ní ọ̀pọ̀ àwọn èèyàn náà ń kún jojúmọ́, kì í ṣe olórin nìkan ní kú bọ̀tẹ́ ń bá wà popular tàyí bá mọ̀ tó bá kó àwọn èèyàn mọ̀ kí gbogbo àǹfààní o, pẹpẹ òkùnkùn lọ́lọ́ tẹ̀ wọ́n mọ́lẹ́ o, pẹpẹ kínní kan lọ́lọ́ tẹ̀ mọ́lẹ́ o. Meanwhile, ẹni tí ó tẹ́ pẹpẹ òkùnkùn fún olórin, ká ní pé bẹ́ẹ̀ tó lórin tọ́lọ́ ń bẹ lẹ́yìn ẹ̀, pẹpẹ òkùnkùn ọ̀gbọ́rọ̀ mú ogunlọ́gbọ̀n èèyàn ní wá kákú ká má jì bọ̀tí nígbà tí ọba ẹ̀wọ̀ Ọlọ́run, àmọ́ sùn, àmọ́ jí náà ni. And then mo dẹ̀ mú àgbo yẹn, ara mi dẹ̀ yá, mi dẹ̀ ní sọ̀rọ̀ kan mọ́. But n tẹ́ wàá wò ni pé mo ti gbàdúrà gbàdúrà, mo lọ usage because mo wà after health mi gan. Mo lọ usage, mo lọ ọ̀dọ̀ òyìnbó, mo lọ ọ̀dọ̀ àwọn kan, mo ní kán bá ń ya gbogbo àwọn ṣe gbogbo ẹ̀wọ̀n ò rí nǹkan kan bẹ́ẹ̀, nǹkan dẹ̀ ń yọ mí lẹ́nu. So ₦500 náírà kìíní yẹn. Bí mo ṣe bọ́ọ̀nù irú bí mo ṣe wá bílẹ̀ ní báyìí, mo lè wọṣọ 7 sí 8, but bí mo ṣe wá ń bí sìn, mo wọ singlet kan, mo wọ ẹ̀wù kan sí sókè, mo dẹ̀ wọ sùtánà ọba tán. So n tí mo ń sọ fún ni pé kò sí tọ́lọ́hún ò lè ṣe. Ìgbò tó stage kan, mo sọ fún yàrá mi ní bóyá tí ó pa mí rè, mo ló ṣe jẹ́ pé ńgbà mo táyè mi dáa tán nìkíní ìyọjú bọ̀ ká nípọ̀ yọjú ńgbà mo ń sọ́fà tó gún bá mi jà, yọ pa mí ni. So kò sí tó débẹ̀ dà láyé tọ́lọ́hún ọmọ ń pẹ́. Ìgbà tí bàbá Ọbásanjọ́ fẹ́ sọ̀rọ̀, ó lò lò láìsàn tó pọ̀ jù lágọ̀ọ́ ara wọn, gbogbo àìsàn abàmì ló wà lágọ̀ọ́ ara bàbá wọn. Ó ní bọ̀tí kò wake down, ohun ọ̀dẹ̀ kú, torí pé àsìkò rẹ̀ ò tí ì tó. So àsìkò yín ò tí ì tó. So Ọlọ́run dẹ̀ dá sọ̀rọ̀ yín.
Àmín.
Ìrànlọ́wọ́ ó dìde fún yín.
Àmín.
Àwa náà mọ̀ fọ̀rọ̀ yín nínú àdúrà. Kò sí ní tó le tí ò kì í dẹ̀. Pẹ̀lú pé ẹ ṣe jókòó yìí tí wọ́n dẹ̀ sọ pé kẹ́ ẹ mọ́ change, ó túmọ̀ pé ó lè sọjí. Àdúrà náà lágbà. Kò sí ní tàdúrà ṣe tì. Ní tó ṣe tì ni pé ntọ́lọ́run bá fẹ́ kó ṣe, ntọ́lọ́run bá fẹ́ kó ṣe yóò ṣe, ntí ó bá dẹ̀ fẹ́ ṣe, kò sẹ́ni tí yóò bá ẹ̀fọ́ ṣe láti ṣe. So Ọlọ́run ọ̀dà yín lóhùn, ìrànlọ́wọ́ dìde fún yín.
Tọ́ mi mọ̀ bóyá àdúrà lẹ́ẹ̀kọ́ fẹ́ fi ṣáájú àdúrà.
Ẹ jẹ́ kí n pray fún ọ.
Alright.
Àbí kí ẹ jẹ́ kó gbó fún ọ, pray fún ọ, torí nígbà míì ṣe mọ̀ pé owó tán yọrọ oògùn inú wọn kàn tẹ̀ ọ̀pọ̀ dùn pé àdúrà yín ó
Wọ́n lè ṣàmì wọ́n lè ṣàmì dáadáa.
So ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìkànnì náà, kí tó gbìyànjú ló níkànnì tó máa ń fẹ́ kí àwọn èèyàn mọ ráàánú gbà ń bẹ̀, kí tó gbìyànjú. Ọ̀pọ̀ ìkànnì wà tó yẹ pé tí wọ́n bá rírú àwọn tí nǹkan ṣe báyìí, wọ́n á gbowó, wọ́n á tọrọ owó fún wọn, wọ́n á pín. Wọ́n lè ní 50 by 50, wọ́n lè ní 40 by 60 lórí ẹni tí ń ṣàìsàn, lórí ẹni tára ni. Bọ̀tà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún kànnì yìí. Wọ́n á gbá àwọn èèyàn wá, wọ́n á sọ fún wọn pé ẹ fowó sínú àkáǹtì àwọn yẹn ni o, ẹ mọ́ fowó sínú àkáǹtì àwọn o, ìkànnì tó dáa ni. Irú àárọ̀ ìbọn sì gbé mi, wọ́n sì jọ sọ̀rọ̀, ọ̀tọ̀ lẹ́ni tán fẹ́ gbé wá, wọ́n dẹ̀ sọ pé à kí n jọ kan kan wà tó lágbára ju o àwọn búrọ̀ àtẹ tèmi ọ̀kẹ́ tẹ́wọ̀n pé tí wọ́n á play church wa rí, mi ò mọ̀. So mo gbàdúrà pé Ọlọ́run yóò tún ti ṣe. So owó ìmọ̀fẹ́ fún yín lórúkọ ìkànnì náà ni o.
Lórúkọ Ọlọ́run ọba.
Ẹ lórúkọ ìkànnì tó yẹ ìkànnì, mo ti gbàdúrà fáwọn èèyàn tílẹ̀kùn sí fún wọn. Oṣù kẹta ni mo wá sórí ìkànnì ní last year, ilẹ̀kùn sí. Mo ti wá pinnu pé oṣù yìí ìtọrẹ àánú níwà ẹ̀ ṣe lórí ìkànnì. So mo sì máa wá ṣe sí kóṣù tó para, àmọ́ ṣe ń bọ́ wọ́n bá ti fi ṣe léè tán, á tún ṣe mí. Ìdí tí mo dẹ̀ fẹ́ ṣe ni pé mo fẹ́ kí àwọn tí wọ́n ṣe mí lórí tádùn àwọn gbà pé kán mọ̀ pé èmi náà fi ìmoore hàn. So owó yìí ò lè yanjú ẹ̀, bọ̀tọ̀ Ọlọ́run tó lè yanjú ẹ̀ nígbà yẹn pè lẹ́yìn tí wọ́n ti gbóòrò fún yín, ara yín ọ̀dẹ̀ yẹn wà jẹ́rìí bí lágbára Ọlọ́run. So 1 million ni.
Ẹ ṣé o.
Ẹnu ẹ mọ́tò ẹ ti yọ ọgbà.
má Ẹ ti ń gba nǹkan tó ń ṣe. Ẹ ṣé o, wòlíì, mo dúpẹ́ o.
Olúwa ló ṣe. Olúwa ló ṣe.
Ẹ jẹ́ bá mú ọ̀rá, so tá a bá gbàdúrà nísìn, à lè rí àmì ṣe.
Yes, ṣe ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ dára. Ògo ni fún orúkọ yín torí pé Ọlọ́run olùmúláradá ni yín, Olùwòsàn àti olùdáǹdè, a gbẹ́kẹ̀lé yín torí pé ẹ̀yin lẹ dá wa. Ẹni tó dáàyàn, ó mọ bó ṣe dáàyàn. A dẹ̀ mọ̀ pé dídá tẹ́ ẹ dá wa, ẹ̀ dá wa fáìsàn, ẹ̀ dá wa fúnnira, ẹ̀ dá wa fún wàhálà, ẹ̀ dá wa fáìní. Ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣe àwọn èèyàn lónìí, àìrówó tọ́jú ara wọn níbẹ̀rẹ̀ ló ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Ọlọ́run, mo gbàdúrà, ẹ lè ṣe tí bàbá yìí àti tí gbogbo àwọn èèyàn tán wà ní condition bíi eléyìí. Mo fẹ́ kí ẹ jọ̀ọ́, kẹ́ ẹ ṣíjú àánú, kẹ́ ẹ mọ́ aládá lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ìnira ọkàn, ìnira inú, ìnira níbikíbi tí ìnira bá wà, mo pa á láṣẹ, ẹ̀mí ìnira ó yá jáde lórúkọ Jésù.
Àmín.
Mo gbàdúrà pé látòní lọ, gbogbo ohun tí wọ́n ti fọ́kàn nínú àgọ́ ara yín, kí gbogbo rẹ̀ ó sọjí padà láàyè lórúkọ Jésù Olúwa.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Iṣẹ́ tẹ́ ẹ ṣe 1930, ẹ tún lè ṣe lásìkò yìí. Ntẹ́ ẹ ṣe 1947, ẹ tún lè ṣe lásìkò yìí. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọkàn yín ó balẹ̀.
Àmín.
Mo gbàdúrà pé ẹ ní máa fògùn gbàyé mọ́.
Àmín.
Ìtura wọnú àgọ́ ara yìí.
Àmín.
Á tún gbogbo ohun tó ti bàjẹ́ nínú àgọ́ ara yín ṣe lórúkọ Jésù Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín. Àmín.
Agbára tí ẹ fi ń jẹ́ Ọlọ́run, ẹ lò lórí ìránṣẹ́ yìí.
Àmín.
Bó bá ṣe ń tán lára yín, kò ní bọ́ ara ìyàwó yín, kò ní bọ́ ara ọmọ yín, kò ní bọ́ ara ẹnìkankan nínú àwọn tá a bí.
Àmín Jésù. Àmín. Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
lórúkọ
Mo kí ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àgbàlẹ̀tù wípé ẹ ṣé tí ẹ tún darapọ̀ mọ́ wa lénìí orí ètò Iṣẹ́ Olúwa ńlá wà. Gẹ́gẹ́ bí ẹ dẹ̀ ṣe ti mọ̀ wípé wòlíì Àìkọrẹ, gẹ́gẹ́ bọ́n ṣe sọ, wọ́n ní oṣù January, oṣù àkọ́kọ́ nínú ọdún 2026, wípé àwọn fẹ́ fi ṣe ìtọrẹ àánú, àwọn fẹ́ fi ìmoore hàn fún Ọlọ́run fún un tó ṣe ní ọdún tó kọjá, pàápàá jùlọ bí ó ṣe ti ara àdúrà àwọn ṣe ṣí ọ̀nà, ṣí ilẹ̀kùn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Ara ẹ̀ ni aṣetúwà ń bí lénìí. Wọ́n ní pé mi ì gbọ́dọ̀ jẹ́ kí January lọ, pé ní tí àwọn sọ ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ yẹn. Mo ṣe rò pé ok, nínú àwọn èèyàn wa, ta ni a tún rò pé ó nílò ìrànlọ́wọ́? Ìyẹn ni mo ṣe tara ṣàṣà pé ìlú Èkó pé kí bàbá olóyè Àjèrè, bàbá ẹni ọgọ́, kí ni 18 Yorùbá, 80 ọdún, pé kí wọ́n máa bọ̀. Àwọn nǹkan kan wà tí màá sọ nípa bàbá olóyè Àjèrè lénìí, ṣùgbọ́n ẹ jẹ́ n kọ́kọ́ kí wòlíì. Bàbá, ẹ kú ìkàlẹ̀ sà.
Ẹ ṣé olóòtú.
Ẹ ṣé gan. Ẹ wí bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ ní January yẹn fẹ́ fi ṣe ìtọrẹ níbi tá a ti bẹ̀rẹ̀ pẹ̀lú Sùwé tẹ fún ní mílíọ̀nù 1 náírà. Lẹ́yìn náà la tún ọ̀sẹ̀ tó kọjá, keyboardist tí wọ́n ní liver, kidney àti heart problem, ẹ tún fi ₦1 million ta wọ́n lọ́rẹ. Ẹ tún wá ní pé kí n tún wá ẹlòmíì tí a lè gbé wá. Bàbá olóyè Àjèrè, ẹ káàbọ̀ sí orí. Bàbá yìí gbajúmọ̀ ni wọ́n, wọ́n dẹ̀ ti ń ṣeré ti pẹ́ láti bóyá bíi 60s àbí pẹ̀lú sá Pẹ̀lú Ajímájàsán àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Pẹ̀lú Ajímájàsán.
Ẹ mo tọrọ gáfárà, mi ò àwọn ọ̀rọ̀ tí màá sọ mi ì fi tàbùkù yín, ṣùgbọ́n bó ṣe rí mo ti fẹ́ sọ. Èyí náà lẹ sọ fún mi nígbà kan rí nígbà tá a wà nílé lọ́hùn wípé látìgbà tẹ́ ẹ ti ń ṣeré tí dàsìkò ẹ ní yàrá kan lẹ́yìn ìyàwó àtàwọn ọmọ ń gbé. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Pé?
Ẹ ní yàrá kan lẹ́yìn gbé.
Bẹ́ẹ̀ ni, yàrá kan ni mò ń gbé. Yàrá kan náà tí mò ń gbé, mo rẹ́ǹtì ẹ̀ ni, mi ìṣàkóso nílé ni. Wọn ìbá ti máa dà mí láàmú pé mo ti pẹ́ ń bẹ̀ jù, àmọ́ ẹni tí ò lówó kì í ṣe fàárí. So wọ́n ní bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀ ń gbóhùn erin, bẹ́ẹ̀ mọ̀ sá ẹ̀ ń jíyọ lọ́bẹ̀, bẹ́ẹ̀ mọ̀ mí ṣe bẹ́ẹ̀ ń gbóhùn lẹ́nu mi. Èmi ni Bàṣírù Ṣọlá tí gbogbo ayé ń pè ní Olóyè Àjèrè Àdàbà Ọ̀nà ní à ń pùgbẹ́ ìdánjú ẹyẹ òkú lọ. Mo kí àwọn wòlíì wa tẹ́ gbé mi wá pàdé, ẹ kú iṣẹ́ Olúwa.
Ẹ ṣé.
Tọ́ ẹ, mo ti gbé wọn wá gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Ó máa ń rí bákan pẹ̀lú ọyẹ ọdún tí bàbá yìí ti fi ń ṣiṣẹ́. Wọ́n láwọn ti pẹ́nu lé yẹn gẹ́gẹ́ bí nǹkan tó sọ ń sìn pé torí pé àwọn ò ṣe àkọsí ẹni tó nílé ni wọn ò ṣe ti lé àwọn jáde. Kéèyàn ṣiṣẹ́ ṣiṣẹ́, ṣùgbọ́n yàrá kan. Ṣé àbí owó wà níbì kan tí ẹ fẹ́ gba, ẹ kàn fẹ́ bí ilé yẹn tù yín lára lẹ ṣe fẹ́ kúrò ńbẹ̀?
Pé?
Ilé yẹn ṣó tù yín lára lẹ ṣe fẹ́ kúrò ńbẹ̀ ni?
Ah, yàrá kan máa tùyàn la àìríṣe ní mọ́lù dé sábò kí lóríkì Haúsá. Ńgbà tó o bá lówó lọ́tọ̀, o bá lọ gba fúláàtì, Láìlọ́ọ̀dù mi fẹ́ràn mi. Oṣù kìíní, oṣù kejì, lẹ́yìn oṣù kẹta, ẹ bẹ̀rẹ̀ sí wojú ara yín, ẹ máa rí pupa ojú ara yín. Mo jọmọ tí mo jẹ́ bàbá tó lọ́kàn tó jókòó jẹ́, tí kì í ṣagídí. Ohun tọ́lọ́hun bá ṣe ni mo gbà.
Wòlíì, ó dọwọ́ yín.
Mo kí gbogbo ẹ̀yin olùwò ètò yìí lẹ́ẹ̀kan sí i. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Oore tí Ọlọ́run ṣe fún mi lórí ìkànnì pé ó gbọ́ àdúrà, pé ẹ̀yin tí ẹ gbàgbọ́, tí ẹ dẹ̀ mọ̀ pé Ọlọ́run lè ṣe, ẹ pọ̀ lórí ìkànnì. Ìyẹn nìkan kọ́, ẹ̀yin tí ẹ ti fi ọ̀rọ̀ yín lé Ọlọ́run lọ pé tí wòlíì bá gbàdúrà fún mi, ọ̀nà àbáyọ wà. Torí láìsí gbàgbọ́ yín, kò sí ní tá a lè ṣe. Ìgbàgbọ́ yín la dà papọ̀ tá a fi lè ṣàṣeyọrí. Ẹ̀yẹn ló mú mi wá bí pé mo fẹ́ wá ṣètọrẹ àánú ní gbogbo January. Kò tó ní pín January yìí o, ẹ kò ní pín bẹ́ẹ̀. Ìdí ni pé níwọ̀n ìgbà tádùá bá ń gbà, àwọn tó ń fún wa pé, "Ah, Ọlọ́run ti gbàdúrà mi o." Irú ẹni tó mẹ́ ní mẹ́ńtà tó dédé lọ́dẹ orí, ọmọ tán ti tán léèwé, tán ti mójútó, tán gbé káàkiri, gbé káàkiri tí ò lójútùú. Irú ẹni tó mọ ń yọ lẹ́nu tó yẹ pé n tó ń mu kò àṣẹ kò múná Ọlọ́run dùn, àwọn òbí ẹ̀gán bà wọ́n nú jẹ́. Táwa gbàdúrà tó lọ́n dẹ̀ ṣe, tá a ríra wa, tá a lò gbàgbọ́ láàrin ara wa. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn tán ti wà lójú kan, àwọn tán ń wọ́nà àbáyọ, àwọn tó yẹ pé iṣẹ́ wọn ti dòkú, wọ́n dẹ̀ wà nílùú èbò, àwọn èèyàn dẹ̀ wọ́n pé wọ́n wà nílùú èbò. Gbogbo wọn, Ọlọ́run wá ṣèyanu. Nínú ìyanu tọ́lọ́run wá ṣe yẹn, mo ṣe wá rò pé èmi náà gbọ́dọ̀ wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí n fi mórí hàn pé n tẹ́ ẹ ṣe, because gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ìtọ́rẹ àánú náà ní agbára wa. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ bá gbàdúrà gbà wẹ̀fẹ́ kú láìsí ìtọrẹ àánú, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ntí Jésù wá ṣe nìtọrẹ àánú, ó wá fara ẹ̀ tọrẹ fún wa, ó fi rúbọ fún wa, ó kú fún wa. Bó ṣe jíǹde, kì í sara wa mọ́, ó lọ òkè ni. Now, ẹ wàá rí i pé n tó wá ṣe ni àánú. Àánú yẹn ni ọ̀pọ̀lọpọ̀ àwọn pásọ̀ kọ̀tì lẹ́ni tó ń di wàhálà, because ilẹ̀kùn téèyàn ò lè fàdúrà sí ó wà o, ilẹ̀kùn tá a lè fa àwẹ̀ sí wà o, ilẹ̀kùn tá a lè fi spiritual sí ó wà o, but kò sí ilẹ̀kùn tá a lè fa àánú sí. Gbogbo bí àánú bá ti ń sọ̀rọ̀, ibẹ̀ mọ́ ń yí padà ni àánú tí wọ́n ń gbógun mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, because tẹ́ ẹ̀ bá tẹ́wọ́ gbà ńkọ́, tẹ́ ẹ̀ bá gbàgbọ́ nù wá ńkọ́, tẹ́ ẹ̀ bá ń rò pé mo ti lọ lé wòlé lé, mo ti lọ lé wòlé lé, tẹ́ ẹ dẹ́jà pé nǹkan tí ẹ ní pé wòlíì jáde n tá à ń ṣe, a lè mọ́ lè ṣe. Ọlọ́run bless mi lórí péjì nípa ìdáhùn àdúrà. Torí ẹ̀ lèmi náà ṣe wá ní ń wà kò tún ní pín sí January ń bọ̀, Ọlọ́run sí ń bẹ, yóò sì gbàdúrà àti ti bẹ̀rẹ̀ àdúrà àwọn kan báyìí, àǹdẹ́ àwọn kan tó pè mí náà, á tún gbàdúrà. Mo dẹ̀ fẹ́ kẹ́ túmọ̀ kínní pé oṣù yìí, oṣù àlùyọ ní oṣù kìíní. Ṣé wá rí oṣù yìí nítòkù kò sí ò parí tá a fi wọnú oṣù kejì, Olúwa ní òní pákéjì ayọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí inú wọn ń bàjẹ́. Ẹni tó wà lókè tó jẹ́ pé kò nísinmi lórí òkè tó wà, Olúwa fẹ́ ṣiṣẹ́ lórí ayé wọn. Ẹni tó ń ṣàìsàn, Olúwa fẹ́ ṣiṣẹ́ lórí ayé wọn. Ẹni tó tà ń dá lóró, Olúwa fẹ́ ṣiṣẹ́ lórí ayé wọn. Olúwa ṣílẹ̀kùn fún mi pé òun fẹ́ fi ọ̀nà àbáyọ hàn fọ́pọ̀ èèyàn. And then n tá fi oṣù tá a fẹ́ bọ́ sí oṣù kejì, láti inú oṣù yìí tá a fi ṣe nìyẹn. Tẹ́ bá ti pè mí, ń sọ̀nà fún yín, ilẹ̀kùn ọ̀dẹ̀ sí. Ìyẹn nìkan kọ́, ntọ́lọ́n lòun fẹ́ ṣe fáwọn èèyàn tọ́dún yóò fi dùn gbé fún wa, yóò ṣe o, because tọ́rọ̀ yín bá tún já sọpẹ́, tọ́rọ̀ ọkùnrin já sọpẹ́, tóbìnrin já sọpẹ́, tí gbogbo yín já sọpẹ́, wọ́n tún wá sórí ìkànnì o. Ẹ ti ní mọ́ dárúkọ yín. Gbogbo ẹ̀yin tọ́lọ́ ń gbàdúrà tẹ́ ẹ fi rò pé ẹ fẹ́ ṣe mí lóore, tẹ́mi náà wà nínú oore kí n máa ṣe lórí péjì now. Mi ò dárúkọ yín, ṣùgbọ́n ẹ̀yin mọ́ra yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbàdúrà yín àti gbàgbọ́ yín. Bákan náà, ẹ mọ́ gbàgbé pé oṣù kejì tá a fẹ́ bọ́ sí, oṣù àlùyọ pátápátá ni, oṣù ìgbédìde. Àwọn tó bá fẹ́ dìde tán mọ̀ pé ó ti tó táìmù, Olúwa ti fi àwọn àṣírí hàn mí, ó ti ṣí àlẹ̀kùn kan ibi wọn kórè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sí, àlàáfíà àwọn èèyàn, ìbùkún àwọn èèyàn. Ó dẹ̀ sọ fún mi pé bí mo ṣe ń ṣe ní tí mò ń ṣe yìí, oṣù tí ń bọ̀ yìí, àwọn èèyàn tó ń gbé dìde ọ̀pọ̀, àwọn èèyàn tọ́rọ̀ wọn dapẹ́, tí ó dayọ̀, tí ó dẹ̀rí yóò pọ̀, àwọn èèyàn tínú wọn ó dùn yóò pọ̀. Bí mo ṣe ń bọ̀ bí sìn, ẹnìkan pè mí pé àdáde ẹ ti gbàdúrà fún mi tipẹ́tipẹ́. Mo ní alórí kan ni ó ní àgbàlẹ̀ tó mo ní ẹ̀ẹ́n, ó ní ẹwà káǹtì yín, ó ní mo ti fún yín lọ́dọ̀ 8,000. Meanwhile, Àwọn arúgbó tí mò ń tọ́jú nìkan nu wọn ló sick. Èmi ìyàwó mi ti sáré débẹ̀ lánàá, àmọ́ wọn àmọ́ ẹbí wọn bọ̀ tí mo ti ń tọ́jú wọn láti bíi 12 years, kò ríran.
Kí pé tó fọhùn.
Bẹ́ẹ̀ ni, kí bó tó fọ́ mo ti ń tọ́jú wọn. And then mo wá lọ síbẹ̀, èmi ìyàwó mi lọ bẹ̀ lánàá. Nígbà débẹ̀, ó lóun fẹ́ gbàdúrà fún wa, òun fẹ́ máa lọ. Ó ní kó pín ọmọ ẹ̀ bó òun fẹ́ gbàdúrà fún ọmọ ẹ̀ because wọn ò tọ́jú ìyá wọn. Ẹ̀yin abiyamọ, ẹ máa gbàdúrà o, ọmọ bọ̀rọ̀ tọ́jú yín o, ẹ máa fínú àdúrà. Ọmọ mi ń lọ ilé ọkọ, má jẹ́ gbàgbé mi o. Ọmọ mi fẹ́ níyàwó, má jẹ́ gbàgbé mi o. Ọmọ mi ó gòkè yóò ga, má jẹ́ gbàgbé mi o. Ibẹ̀ mo lọ lánàá. Bí mo ṣe lọ bọ̀ wá di bá a ṣe kúrò mẹ́tàn náà ní mọ̀mọ́ ti wọ kómà. Ibi kómà yẹn mo á gbà lọ. Bí mo ṣe débẹ̀, wọ́n ti wá, mo náà gbé wọn lọ hospital, wọ́n ti arrange hospital. Mo á ní, "Ah, kí ni tán need? Doctor sọ yóò need." Mo tún fún un jù bẹ́ẹ̀ lọ. Ó ní bó mo ṣe jẹ́, gbogbo ọmọ wọn wà ń bẹ̀, wọ́n tẹ̀ ń bá wọn pé kí ló tẹ̀ tọ́jú ìyá yìí kódà. Mo ní nígbà ìyá mi ti kú, ara ìyá mi lélẹ̀, gbogbo àwọn arúgbó níyà mi, lọ́kùnrin lóbìnrin, àwọn bàbá mi, mo lára wọn ni. Ó wá ní, ó wá ya dókítà lẹ́nu. Ó ní bá a ti mọ, mo láàmọ́ra, mo lè tó 12 years mo ti ń tọ́jú wọn, tí mo ń sanwó ilé wọn. Funny thing, ibi ìyá mi ó ti yanu, ọmọ tó ń gbélẹ́gbẹ̀ẹ́ ilé wọn tí ò yọjú sí ẹ̀, tí òdòdó yẹ, owó oṣù tí mo fi ránṣẹ́, bàbá yìí ló mọ́ ló ń fún ọ lówó oṣù 60,000. On 20 mo ti sanwó oṣù, wọ́n ti kówó mọ̀mọ́ lọ. Monday tó lọ lára mọ́ náà, mọ̀mọ́ tí lára àwọn ọ̀yà bó kí mo fẹ́ fà jáde fún ni pé bí mo ṣe ń kó ń bẹ̀ lẹ́nìkan dẹ̀ wá pè mí pé àdúrà ń ti gbà, wípé ọmọ ń ti ríṣẹ́ gidi, pé òun wá ní kó òun fún mi lọ́dún ₦1,000. Ah, mo wá ní ẹ̀wọ̀ Ọlọ́run báyìí, mo ti lọ ṣàánú fún màmá yìí. Bí mo ṣe ń kó ń bẹ̀ ni mo rí message, mo rí, mo wá pọ̀ mọ̀mọ́, mo rí owó. Ah, olùdúrà ti gbà ní gbogbo yín làdúrà yín ọgbà.
Àmín.
Gbogbo yín lẹ́rọ̀ náà lọ.
Àmín.
Kò sẹ́ni tó wá dọ̀ mí tí ò ti dọ́dọ̀ wòlíì rí o. Bó ṣe rí, ẹ gbàgbé tó tẹ́ ti là kọjá, ẹ gbàgbé tójú yín ti rí. Àlùyọ dandan ni, ẹ dẹ̀ làlùyọ. Mo kí bàbá náà pé ẹ kú ọjọ́ mẹ́ta. A ti ń wè láti gba kékeré. Ìgbà táwa kékeré la ti máa ń wè lórí eré.
Láyé ajímájàsí.
Bẹ́ẹ̀ ni, a ti ń wè.
Pápá lolo Jacob.
A ti ń wè láti A ti ń wè láti gba kékeré, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìkànnì yìí ó rántí àwọn táì ó dàbí ẹni páyé ti gbàgbé.
Adẹ́rùpọ̀kọ̀. Adúpẹ́.
Ọlọ́run gbàgbé yẹn o, ayé ní gbàgbé yẹn o, tó wá rántí wọn, torí kì í ṣe gbogbo ìkànnì ló lè fi oore ọ̀fẹ́ báyìí lẹ̀, tó rántí àwọn àgbàlagbà tá a ti gbádùn, tá a ti wò rí, tá a mọ̀ pa á lè pàdé. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ó fún yín lálàáfíà. But mo fẹ́ fi dá yín lójú pé lágbára Ọlọ́run, ẹ kọ́lé. Ìbàdàn làwa ń gbé o. Wọ́n nílẹ̀ wọn lẹ́kọ̀ọ́, wọ́n nílẹ̀ kẹ̀tẹ̀ ti tán lẹ́kọ̀ọ́, wọ́n ní àṣẹ gbọ̀nà ọ̀nà Abẹ́òkúta lọ ni. But bọ́ọ̀lù ń ṣe ń jọ́ lọ́run, ẹ kọ́lé bí kàn tí ẹ ṣe room and parlour sóye, ẹ máa kọ́ ọ̀dẹ̀ ní pẹ́ mọ́. Àwa náà lọ́lọ́run ó lò àtàwọn tó ń wètò yìí láàlò, because kò sí ní tó dáa bí kéèyàn máa gbélé yàn. Mo ti gbélé kan rí tí wọ́n ní àwọn fún mi lówó ọdún kan àtààbọ̀ tí mo jẹ́ kí n sá máa lọ. Mo ti jẹ́ wàhálà fún wọn. And then wàhálà tí mo dẹ̀ jẹ́ fún wọn ni pé èmi ń jẹ gbèsè kiri torí ogun ìpè náà ni. Mo fẹ́ lò ó, ti lò mí rí ńgbà kan. Ah, ó tún wá lọ fẹ́ lò mí sí ìyá mo jẹ́ kó nbí kan lọ́dún 2 tí mo dájọ́ 7 rẹ̀. Irọ́, mi ò ṣe o. Ìyẹn mo á ń dọ̀jì, mo fi ń wọnú wàhálà kiri. Now ìgbà tí lánàá wá ní lẹ́yìn ọdún kan, òun ń gbomi lọ kóòtù. Mo dẹ̀ ti rọ abẹ̀rẹ̀ ṣe ilé wẹ́rẹ́wẹ́rẹ́. Mo ti ń lálàá ní ìrìnà, màá lálàá, màá sọ fún, mo sọ fẹ́ nìyẹn bọ̀ pé mo bẹ̀rẹ̀ sí rìnà. Ẹni tí mo ní mo lọ báyìí, ara àwọn tí mo máa ń kànlẹ̀kùn lé lórí lọ́kọ mọ̀mọ́ yẹn níjókòdó pé mo fẹ́ sọ́nà fún yín, mo fẹ́ sọ̀rọ̀ Ọlọ́run fún yín, mo fẹ́ rìnà sí ní tí mo ṣe nù. Ara wọn ni ìyàwó bàbá tí mo ní mò ń tọ́jú yìí. But kí mo fẹ́ fà jáde ni pé nígbà tó Ọlọ́run ó ṣe ìyanu, èmi tí nílẹ̀ tí mo jẹ́ gbèsè lọ rẹpẹtẹ, láàrin oṣù 6 mo kọ́lé o, mo kọ́lé. Nígbà mo dẹ̀ wá kọ́lé yẹn, mo á sọ fọ́lọ́run pé tó o bá lè ràn mí lọ́wọ́, ń mọ̀ ṣe. Mo ti fún yàn lé tó pọ̀, mo ti fún yàn ní ká ní pé Ìbàdàn lè ń gbé báyìí ni. Ah, ibi náà ní ti ní ẹja lọ, ilẹ̀ wà tá a ní.
Ṣé wọn láwọn ò lè kúrò lẹ́kọ̀ọ́ àbí?
Ẹ ń pa àwọn ará Èkó ìmọ̀ fẹ́ kó o.
Ẹ gbọ́, Tọ́ bá fún yín lé Ìbàdàn yìí, ṣé?
Ṣèbí Ìbàdàn náà mo ti lọ.
Ìbàdàn náà
Ibẹ̀ lẹ ti lọ, ẹ ti nílẹ̀.
Ṣèbí ìgbà àìríṣe ní mọ́lùdé sábò, fídíò ló gbé wa dẹ́kọ̀ọ́. Aláǹgbá Ìbàdàn ni mí. Tí n bá jáde lókè Àdó báyìí, tí mo bọ́ sí fọkọ̀, Mi ní já títì tí ń fi dókè ààrẹ mọ́.
Bàbá, ẹ fọkàn balẹ̀. Ẹ lónìí náà ní fún yín ní plot kan.
Eh?
So lónìí náà ni so.
Ẹ ti kọ́kọ́ donílẹ̀.
Ẹ ti dónlẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe dónlẹ̀ yẹn, lágbára Ọlọ́run, nígbà tí ó bá yẹ tó sùn 6, bí ṣe room and parlour standard one, bàbá ẹ kọ.
Ha.
So a máa mú àwòrán ẹ̀wà bí ẹ. Ìdí ni pé ntọ́lọ́ rán mi ni o, ntọ́lọ́ rán mi ni. Gbogbo ntàdúrà mi fi ń gbà làánú ṣíṣe, làánú ṣíṣe. Ẹ ìní náà ni tí ìbá ṣe pé títà mọ̀ bá lọ, ń bá gbé yín débẹ̀. Tá bá gbé kámẹ́rà kan wá, wọ́n kámẹ́rà ẹ̀ bọ́ọ̀bà bí ọ̀bà dẹ̀ sáyè.
A máa débẹ̀, a máa lọ.
Ẹ̀hẹ́n. So ń fún yín ní plot, ń dẹ̀ nìkan ṣèwé. Máa pe lọ́ọ̀yà, máa sáré ṣèwé lórúkọ yín kíákíákíá tí n bá ti ń kó mi.
Gbogbo ẹ̀ lé lọ́wọ́.
Congratulations.
Máa ṣe, máa dẹ̀ bá yẹn kọ́. Tí n bá lè bá yẹn kọ́ two bedroom flat, ń sábà yẹn kọ́ room and parlour self contained tó máa jẹ́ standard one.
Lórúkọ wọn gangan.
Lórúkọ yín.
Tá a máa sọ pé olóyè Àjèrè ló ní ilé ilé.
Àwọn náà ní bẹ́ẹ̀ ni. Nínú Ìbàdàn bí ó rọrùn fún wa. Ìdí ni pé a nílẹ̀ Ìbàdàn. Nígbà tí mo sọ fọ́lọ́run pé ìyáálé jẹ mí, ojú tì mí, ilé kan tí mò ń gbé ńgbà yẹn, àwọn ọlọ́pàá tán wá bẹ, gbogbo ọlọ́pàá ló wá bẹ. Ah, gbèsè máa ń jẹ́ o, tán máa fọ ọlọ́pàá kéékèèké mú mi, wọ́n á lọ bá dẹ̀. Kò sí àwọn ọlọ́pàá tán fi mú mi gbà náà. Wọ́n á ní Ọlọ́run tí ń bá bọ́, àánú ni mo ṣe o. And then ìgbà tọ́lọ́run gbàdúrà làwọn èèyàn náà fún mi ńlẹ̀ yẹn. Àwọn aráàlú bó pè mí pé, "Daddy, kí lẹ fẹ́?" Wọ́n ní tẹ́ báyìí fún mi ní àwọn náà kan náà fẹ́ fún mi mọ́tò, àwọn kan náà fẹ́ fún mi ńlẹ̀. Mo ní wọn bí mo ṣe ní, mo gbàgbọ́ pé ìtọrẹ àánú náà ní mọ̀ ẹ́ ṣe. So ń fún ilẹ̀ kan lágbára Ọlọ́run, a plot, standard a plot, kì í dẹ̀ sílẹ̀ ẹnu gbó, ilẹ̀ ibi táwọn èèyàn ń gbé ní gbangba, táwọn èèyàn ń gbé ní ń fún ilé ni. Bó dẹ̀ ti fún iná, so wọ́n dẹ̀ sì wé yín, wọ́n máa gbé inú kinní kámẹ́rà yìí ń sáré pé ẹni tó fẹ́ ṣèwé pápá ẹ̀ fún mi ní gbogbo orúkọ yín yóò wà nù program gbà tó wọ́n bá gbé jáde.
Gbé jáde.
Ẹ̀ ṣe ti gbọ́? So a máa ṣe fún yín.
Ẹ ṣé o. Wòlíì, mo dúpẹ́ o, mi ò expect ẹ o.
Orúkọ wòlíì wọn náà?
Wòlíì Àìkọrẹ.
Ẹ́?
Àìkọrẹ, wòlíì Àìkọrẹ.
Àìkọ rẹ.
Sẹ̀lẹ̀ gospel.
Nǹkọ́ rẹ o.
Àwọn tí ó ti bọ́ sí i.
Ó wọ́n ẹ ti gbà á.
Àwa ẹ̀sọ́ ká mọ̀ ṣe.
Èyí náà lẹ máa gbà á.
Nǹkọ́ rẹ o.
Òní náà táwa gbó mi sí ń gbé lọ́bẹ̀, ẹ rí ń dẹ̀ dáńdó fa ìwé tọwọ́ mi ti pe madam kọ́ sáré bá ń wáwé kan bẹ̀ ọ̀pọ̀ àáfin. Àánú tọ́lọ́ rán mi ni o. And then bàbá mi ọ̀kọ̀ létí eku, bàbá mi kọ̀pẹ́ tó eku ni, ọ̀pẹ́ lọ́kọ̀kọ̀kọ̀kọ̀. But mo wá sọ fọlọ́run pé ó yẹ kó gbé ń dìde, kọ́mọ̀ yẹ pé ràn wá bí ó ṣe bá lọ rè. Tó bá wá gbé mi dìde o, n tí n bá ní ìṣe tèmi o fáwọn tán kù díẹ̀ káàtó náà ni. Mo ti fún yàn flat méjì, mo ti fún yàn flat kan, mo ti fún yàn ńlẹ̀, mo ti fún yàn ńlẹ̀, mo ti fún yàn mọ́tò. But tọ̀dọ̀ yín àá sáré ṣe pápápá. Ìgbà tí ọba yẹn tó sùn 6, tí ọba yẹn tó sùn 6, màá wá bí kó kọ́kọ́rọ́ ilé wá ń dẹ̀ ẹ̀wà náà tó wà dùn fẹ́ fún. Èmi tọrọ owó lórí page.
Ó ń jọ bàbá lójú.
Tó yé báyìí, èmi tọrọ owó lórí page.
Wọn ò rírú ẹ̀ rí.
More than 35 years nínú single room yẹn, sir.
Ẹ máa bọ̀, yín tẹ́ mọ̀ ọ́ dáadáa.
Mo ti lò more than 35 years ibẹ̀, mo ṣe ń lọ primary school ni.
Ẹ súnmọ́ bí, ẹ wá, ẹ wá, ẹ wá. Now, ẹ̀yin ẹ ti délé bàbá dáadáa.
Dáadáa.
Ẹ náà ti lò more than 30 Nínú single room yẹn.
35 years. Nínú ilé yẹn ní Mẹ́ran, last bus stop. Nílé yẹn wà ní Mẹ́ran lálágbàdo lẹ́kọ̀ọ́. Mo sì ń lọ primary school ni tí wọ́n ti ń gbé nílé yẹn. Mo sì ń lọ ilé yẹn dì sí. Ibẹ̀ náà ni mo ti lọ pick wọn láàárọ̀ yìí nígbà tí wọ́n náà fẹ́.
Torí àwọn ni mo pè pé ẹ bá mi make sure.
Ẹ má worry, á lọ bilẹ̀ ẹ̀ ń sìn. Màá dẹ̀ bá kọ́ngbà tó bá yẹ tó kọ̀ọ̀kan tẹ́lẹ̀ ló tó 6 months.
Wọ́n gbé by June báyìí. Bàbá
Kọ̀ọ̀kan tẹ́lẹ̀ ló tó bá yẹn. Bí a bá ṣe ń kó òǹbí lónìí títí ọ̀la ń tì náà bá ń kó búlọ̀kù lọ́bẹ̀. So èmi tọrọ owó lórí social media fi ṣe nǹkan fún yàn. Mo gbàgbọ́ pé bádùá mi ṣe ń gbà lórí èèyàn, wọ́n rántí mi. Owó àdúrà mi gbà pé daddy o, Ọlọ́run ṣe o, ẹ lèmi fi máa ń ṣoore. So a máa bá ń kọ ẹ tó bá ń gbà tí ó bá dọ̀là ń sìn, máa ti náà já búlọ̀kù bẹ́ẹ̀. Ìṣẹ́jú mélòó náà ṣe kí n ṣe pé mo fẹ́ mọ wálẹ̀ káàkiri, ilẹ̀ ti wà ńlẹ̀, because tí n bá ṣe ń lóore ta mo fẹ́ ṣe. Ìyá mi ti kú, ó gbádùn mi tó ikú o, ṣùgbọ́n gbogbo àwọn bá ti rán arúgbó, tí n bá ti rágbàlagbà, á inú mi máa ń dùn.
Torí mo mọ rírì ìyá lára ọmọ, mo mọ rírì bàbá lára ọmọ. So a máa bá ń ṣe tí o kò lè pẹ́ gan. Tí n bá fẹ́ kọ́ láàrin 3 months, 2 months, mo lè kọ́. Mo kàn sọ pé oṣù 6, but lágbára lọ́nà lọ́nà àwọn ọjà búlọ̀kì wọn bẹ̀rẹ̀ foundation fún mi. So ẹ fọkàn balẹ̀. So ẹ máa múra. Ẹ bá délé sẹ́, ẹ ti sọ fún ìyàwó yín pé ẹ ń padà lọ Ìbàdàn o.
Ìbàdàn níyàwó mi.
Ah, ebi ọ̀dẹ̀ ní páì tá a bá bá yín kọ́ lébẹ̀ náà, a máa náwó sí i. Ṣe ti gbọ́? So n tá à ń ṣe ni pé ká fi encourage gbogbo àwọn tó ti jẹ àǹfààní, tó ti rí, tó ti mọ̀ yín, ṣùgbọ́n tán kàn déédéé gbúròó yín mọ́. Ìyẹn náà yóò jẹ́ encouragement fún gbogbo àwọn eléré tí wọ́n ti dìde. Ẹ padà sọ́dọ̀ àwọn àgbà. Ntẹ́ mọ́ fún lówó oṣù, ẹ lọ́ mọ́ fún. Ntẹ́ mọ́ fún gàrí, ntẹ́ mọ́ fún lílùbọ̀, ẹ jẹ́ ká yóò dùn gbé fún wọn, because àwọn kan náà forí lagbó iṣẹ́ yìí. And then ọkàn yóò balẹ̀, bàbá, ẹ̀mí yóò dẹ̀gùn, ẹ̀yin fúnra yín lẹ́kọ̀ọ́ lọ́bẹ̀ nínú àlàáfíà.
Àmín.
So a máa bá yín ṣe, kò sí ọ̀nà.
Wòlíì àìkọ rẹ yóò dáa fún ọ, ó ti dáa fún ọ, kò pa pátápátá. Ah. Wòlíì àìkọ rẹ, ó ti dáa fún ọ, kò ní bàjẹ́.
Àmín.
Ọlọ́run ọba tó gbé ọ̀gá kò ní rẹ̀ ọ́ nílẹ̀.
Àmín.
Ọba tó gbé sẹ́mọ̀ ga, agbára ńlá rẹ̀ ló fi tẹ́lẹ̀ ẹlẹ̀ sórí omi, kò jì mọ́ wa lẹ́sẹ̀. Ilẹ̀ ayé tí ó jì mọ́ lẹ́sẹ̀ títí ó fi dàgbà tó báyìí kò ní jì mọ́ títí ó fi kó láyé. Ọba tó tẹ́ sẹ́mọ̀ rẹ́rẹ́rẹ́ bí ẹni tasọ, àmọ́ òpó tó fi gbé e dúró kò sì wọlé wa lórí. Ọlọ́run náà tó wà lẹ́yìn ẹ̀ kò ní padà lẹ́yìn ẹ̀.
Àmín.
Wòlíì àìkọ rẹ, ní agbára ní ọwọ́ Ọlọ́run, ẹ̀mí ẹ̀ ó gùn.
Àmín.
Ó ṣoore fún wa pẹ́.
Àmín.
Torí ẹ̀mí gúngùn lèèyàn fi ṣoore fún mẹ̀kúnnù. Ọlọ́run ó tún fún ọ lálàáfíà ara.
Àmín.
Ọfà nàbí Àyùbá lálàáfíà ara. Àlàáfíà ara làá fi lólé ayé. Tó o bá lálàáfíà ara, àní lè rí ọ lónìí. Ọlọ́run fún ọ lálàáfíà.
Àmín.
Ní agbára ní ọwọ́ Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ò ní dojú.
Àmín.
Ṣọ́ọ̀ṣì rẹ ò ní tú.
Àmín.
Yóò tún máa kún sí i.
Àmín.
Gbogbo àwọn alátìlẹ́yìn rẹ, wọn ò ní káwọ́ lórí ẹ̀kọ́.
Àmín.
Torí ẹnìkan ìdá nǹkan kan ṣe ní ṣọ́ọ̀ṣì, èèyàn tí ń tẹ̀lé bìbà, èrò ó tún máa pọ̀ lẹ́yìn ẹ̀.
Àmín.
Ẹni tí ò lè rìn yóò pé kí wọ́n gbé òun.
Àmín.
Wòlíì àìkọ rẹ, mo tún tún sọ lẹ́ẹ̀kan, gbogbo ohun tó o bá dáwọ́lé yóò máa ṣe é ṣe.
Àmín.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ọba tí gbani lọ́wọ́ oṣó, ọba tí gbani lọ́wọ́ àjẹ́, ọba tí gbani lọ́wọ́ olóògùn, ọba tí gbani lọ́wọ́ èmìrì. Alágbára lọ́lọ́run, ọlágbára lórí gbogbo àwọn màlẹ́kà àtàwọn àlìjẹ̀nu. Agbára tọ́lọ́run fún Ọlọ́run nígbà yóò túnbọ̀ fún ọ lágbára sí.
Àmín.
Ẹ̀mí ẹ̀ ó wá gùn.
Àmín.
Torí Ọlọ́run ọba lọ́ba mi ọ̀gbàgbà tí gbani lágbàtàn. Wòlíì àìkọ rẹ, Ọlọ́run ó gbà ọ́.
Àmín.
Ní ti rere.
Àmín.
Tó bá tún jọdọ̀ gbèǹde lálìkì àmọ́ ọba Jésù wọlé ọ̀la.
Àmín.
Nù kẹ́nu gẹ̀ lọ́ wà lẹ́yìn Jésù.
Àmín.
Torí Ọlọ́run lọ́ba mi ọ̀gbàgbà tí gbani lágbàtàn. Ọlọ́run lọ́ba aládé àsáàsì. Ọlọ́run lọ́ba abìyẹ́ gbòrògbòrò. Ọlọ́run lọ́ba tí gbéni ga lójú àríni. Ọlọ́run ní gbòǹgbò àṣírí inú àwọn àṣírí ńlá. Aláàfin àjọbọ, ẹni mímọ́ ọlá, abẹ funfun ní funfun. Ọlọ́run ní bàbá mi bàbá, bàbá mi ìkọ̀kọ̀, arúgọ́gọ́ iná, abòrúurú ọ̀wọ̀, adánáfináyá, alágbàlá iná, alágbàlá ògo, ẹ̀rù bàbá ọ̀jẹ̀jẹ̀, àrí ìró àlá, ògìrì mọ́jìgán, ògìrì mọ́jìgán, pitúpitú ọlá, àríta gìrì, bíríkìtì ọlá, ojúlówó ọgbọ́n, òdodo òmọ̀ràn, ọ̀dáyé ǹdáyé, ọ̀dàyé ǹdáyé, aláyé kú ayé, alálèdí ọ̀run, ẹ̀bẹ̀tì àlàpà tí peku tíyètíyè. Kábíyèsí rẹ Ọlọ́run, ọba tó nílé ayé tó lòdì ọ̀run, ọba tá a mọ̀ bẹ̀rẹ̀ ìgbà tó bẹ̀rẹ̀ ọlá rẹ̀ débi àmọ̀pin ẹ̀. Ó ti ń bẹ kó tó dálé ayé, ó tún dálé ayé tóun náà lọ́lọ́run Aláà. Ó ní talẹ̀ yóò fi mí wé tí ọba ń dọ́gba.
Kẹ́yìn lè mọ̀ láti ìlà oòrùn, ìwọ̀ oòrùn pé kò sí ẹnìkan, àní èmi ni Ọlọ́run. Ọlọ́run tí wà ń bẹ lẹ́yìn ìwọ wòlíì àìkọ́ rẹ, ń ọkọ rẹ tó ṣe fún mi, ó ṣe títí fún wa títí.
Àmín.
Ó fi gbogbo ara ewu.
Àmín.
Bẹ́ẹ̀ ló ṣe bẹ́ẹ̀ lágbára lọ́wọ́lọ́wọ́, torí iṣẹ́ ló ṣe kó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́ àánú.
Àmín.
Ọlọ́run ní bẹ lẹ́yìn ẹ̀ kó tó lè di pé yàn kọ Ajíjọlá Jésù sára ọkọ̀, yọ máa gbìyànjú o, ó gbìyànjú, Ọlọ́run ní padà lẹ́yìn ẹ̀. Gbogbo ohun tó lò ó ṣe fún mi ní agbára lọ́wọ́ Ọlọ́run náà jẹ́.
Ó ti di í ṣe.
Ó ti di ṣíṣe.
Ó ti di í ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ro bàbá ìpín lórí pé wọ́n lè nílé ara wọn. Àwọn gan ti ro ara wọn pin torí èmi wọ́n ti sọ̀rọ̀ débẹ̀ rí, ṣùgbọ́n ó jọ èmi gan lójú torí àjọ sọ tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àjọ sọ rárá.
Ẹni tí mo fẹ́ fún ọ láti yọ sọ.
So bí Ọlọ́run ṣe bó ṣe fẹ́ kórí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Olúwa ló lọ pẹ́.
Bí a fẹ́ dúpẹ́ torí ẹ̀yin gangan ni kí n kí, ẹ̀yin gangan ni kí n torí àárò.
Àrò Ọlọ́run la máa kí, but bó ṣe made mention ilẹ̀ yẹn lásán tí mo ti kọ́kọ́ gbọ́ yẹn, mo ti bọ́ bàtà mi, mo ti ń yin Jésù lógo, mo ti ń dúpẹ́ fọlọ́run.
Àwa bá kọ.
Bàbá kò ní sú yín ṣe.
Àmín.
Kò ní rẹ̀ yín sá.
Àmín.
Wòlíì àìkọ́ rẹ̀, pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo ohun tẹ́ bá ti ń kọ́ wá máa bá yín kọ́ ni.
Àmín.
Èyí tẹ́ bá ti ń parẹ́, ògùn ọ̀run á máa bá yín parẹ́ lágbára Ọlọ́run ọba.
Àmín.
Ẹ wà ní parẹ́ sọ́nà bí èéfín.
Àmín.
Bàbá ẹ̀ ní wà lójú kan bí èmi adágún.
Àmín.
Ẹ bá wọn dàgbà sówó ni ẹ lóko sọlá sọ̀rọ̀ sálàáfíà sẹ́wọ̀n àtàkùn balẹ̀ ọ̀rọ̀.
Àmín.
Á rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀. Ọmọ ìjọ kan á máa lékún sí i.
Àmín.
Ọmọ ìjọ á máa lékún sí i.
Àmín.
Wọ́n á máa lékún lówó, àwọn náà máa lékún lọ́lá, lọ́rọ̀, lálàáfíà, lóyún àtẹ̀gbọ́n.
Àmín.
Gbogbo àwọn tó ń tẹ̀lé yín tó jẹ́ disciples, tó jẹ́ ọ̀ṣà, tó jẹ́ gbogbo wọn náà máa lékún ní pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Wọn ò ní pẹ̀dé, ọmọ ò ní kú wọn ọwọ́ wa ní fìkan gbà kan lọ́wọ́ yín nítorí pé ń ṣoore kó lọ tamper pẹ̀lú ọmọ yín, nítorí pé ń ṣoore kó lọ tamper pẹ̀lú ìyàwó ìyàwó kan náà, àwọn disciples tó ń tẹ̀lé yín. Gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe dọ́gba dọ́gba pẹ̀lú ògo Ọlọ́run. Àwa bá Ọlọ́run wọlé ògo náà. Àrí bí àṣẹ bẹ́ẹ̀ sà. Thank you very much, sir.
Ẹ pẹ̀lẹ́ bàbá.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́.
Yes.
Ẹ mo fẹ́ ta yín lọ́rẹ eléyìí, ẹ kàn fún máa jẹ ni o, kì í ṣe fún ₦1 million ni. Ẹ kàn máa fi jẹun. Ẹ ti lé ó ti ṣeé ṣe, ó lè mọ́ ju oṣù 3 lọ tí ń fi pè é. Lágbára Ọlọ́run, wọ́n bẹ̀rẹ̀ foundation bẹ́ẹ̀ lọ́la. Ilé kíkọ́, bọ́lọ̀ ń ṣe fún mi kọ́ nìyẹn. Kì í ṣe pé mo ní owó, ṣùgbọ́n tí mo sọ fọ́lọ́ ni pé mi ò ní kówó jọ. Mo sọ fọ́lọ́ pé n tí n bá ti ní, ń mọ̀ pín ta ni, because níbi adé àmọ̀pá lè débẹ̀. Àwọn tá à ń gbàdúrà fún, ojú wọn ti rí tó. Nígbà tá a bá gbàdúrà tán, bá wá rántí mi, kí ló tì ní rántí àwọn ẹlòmíì? Wọ́n máa ń rántí mi because mi ní fìyà jẹ wọ́n nítorí pọ́n níṣòro, mi ní ní wọ́n lára nítorí pọ́n níṣòro, mi ní pọ́n lójú nítorí pọ́n níṣòro. Mo dẹ̀ ń fàǹfààní sọ fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìkànnì yìí, èmi nìkan mo fẹ́ dálé kọ́ o. N fẹ́ kẹ́nìkan kan ẹ ń bá fẹ́ ran baba lọ́wọ́, ẹ lè pe Àgbàlẹ̀tù, ṣùgbọ́n lórí ilé yìí, èmi nìkan mo ṣe máa ń dá nǹkan mi sínú. Tí bá dé church mi, èmi mo dá gbọ́ ẹ̀kọ́. Àwọn èèyàn gidi wà ní church, mi ò dúró déyàn torí mo ti believe. Bí mo ṣe ronú mi ni pé n tí mo bá fẹ́ ṣe, Ọlọ́run jẹ́ mi rí ṣe. So ẹ fọkàn balẹ̀, kò ní pẹ́ mọ́ ibi náà láti wá kó kọ́kọ́rọ́ wá, àá dẹ̀ kámẹ́rà bẹ̀ náà, àá mú yín débẹ̀. Kò ní pẹ́ mọ́, ẹ lọ́ mọ́ palẹ̀ ẹrù yín mọ́lẹ̀. Ó lè mọ́jọ́ láàrin oṣù 2 mo lè kọ́lé. Mo ti kọ́ flat méjì láàrin oṣù 2 rí. So ti yé tí mo parí ẹ̀, so màá dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe látọ̀la lọ. Anytime la lè pè, ó lè mọ́jú oṣù kan àbọ̀, ló lè mọ́jú oṣù 2. Tí n bá dẹ̀ ti pè á fún yín, ẹ lọ sọ fún ìyàwó yín, ẹ sọ fún ọmọ yín pé ẹ ń padà lọ sí Ìbàdàn o. So kí èmi ò ń sọ̀rọ̀ kí n mọ̀ ṣe ẹ̀, kì í ṣe tó kéré nínú tí mo lè ṣe ni. Tá a bá tọ́lọ́n bá tún fún aláǹfààní gan, a lè sọ di two bedroom flat. So ti yé, a ṣe gbẹ̀ tí ó rọrùn, ọkàn yín ó dẹ̀ balẹ̀. Wọ́n tún bá gbẹ́ bọ́ọ̀wò síbẹ̀ tómi ọmọ jáde, wọ́n ní bá gbẹ́ kànga bẹ̀, bọ́ọ̀wò lábẹ́ bẹ̀. Wọ́n tún Gerard tún bá fi kàn, Gerard máa bá fi kàn, POP máa ṣe síbẹ̀. Irú bí mo ṣe ń gbírú létèmi ń gbé nígbà tí lẹ́yìn tójú ti pọ́n mi, tí mo ti jìyà jìyà jìyà, níjọ́ mo kọ́lé yẹn, ilé kẹta tí ń kọ́ ni mo wá kọ́ bí ẹni pé nìkọ́lé mi mọ̀ láyé. Ọlọ́run ti dá mi lóhùn. Mo wá ń gbénu omi, omi ò lè mi jáde ń sàwá ṣọ́ọ̀ṣì. Àwọn èèyàn máa ń fi mí ṣe ẹ̀jọ́ mi lé ajáde tá a lè kó bẹ̀ mọ́. Wọ́n máa ń fi mí ṣe ẹ̀ pé, ah, Omi ló lówó lé tálíkà, àwọn ará àdúgbò wa ni o. Kí la fẹ́ ṣe báyìí? Omi ló lówó lé tálíkà. Mo á ní àwọn olólówó. Wọ́n lè ṣe bí mò ń fowó tọrẹ kiri. Wọ́n ní ṣe bí lọ́yẹ̀ mọ́ gbé. Ọlọ́run ní Jósì ọba àmúlẹ̀ o. Òsì yẹn bá múlẹ̀ débi pé ńgbà mo lówó mi ò gbádùn owó. Bí mo ṣe ń ronú ni pé ilé kan tí mo kọ́ ẹ̀ ti tó, mi kọ́ lé mọ́. Ṣé wàá nígbà mo kọ́ kejì, ibẹ̀ yẹn alẹ́ táìsì. Mo á ọbẹ̀ wá da ìyàwó mi, mo kọ́ ní ilẹ̀ táìsì bí mo gbé tẹ̀lé ilẹ̀ táìsì. Ọwọ́ alẹ́ táìsì, àwọn alẹ́ táìsì, mo á ní ibi ìmọ̀ dáa, màá wá sí omi, omi ọ̀bà sísìn lórí. Èmi nìkan tán. Ìgbà tó pẹ́, mo wá fẹ́ kọ́ kẹta, mo kọ́ bí ààfin ni o. Irú ẹ̀ ní bá ń kọ́. Ń dẹ̀ ṣe dáadáa, ń tún fẹ́ǹsì ẹ̀. Ń bá ń gbé géètì sí. Ilé tí mo lè kọ́ fún bàbá mi ká ní kó wà láyé, ó ní màá bá ń ṣe, àdèmàṣe dáadáa. Ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì, ẹ máa fojú sọ́nà. Ẹ̀yin náà ni o, àdúrà yín tó ń gbà, ìlọ́wọ́sí yín ni o. Kì í ṣe gbogbo péèjì la máa ń lọ tí spirit ẹni tó ní péèjì máa ń jọ ń papọ̀. Mo ti lọ ọ̀kan rí tó yẹ pé ẹnìkan ṣoṣo ló kọ́ flat 6 fún mi lórí péèjì yẹn. But tí màá mú dọ́dọ̀ tàwọn náà, nǹkan tó change. Ilé náà kọ́kọ́ kọ́ fún mi lórí péèjì wọn, flat 2. Lẹ́yìn ìgbà yẹn mo fẹ́ ṣe chọ́ọ̀chì mi, àdúrà gbà, àwọn èèyàn dìde, èmi ò ń tọrọ ni mo sọ fáwọn èèyàn lórí péèjì pé tẹ́ bá fẹ́ ran bàbá lọ́wọ́, ẹ pé Àgbàlẹ̀tù, ẹ mọ̀ fún bàbá ránṣẹ́ mi o, ń dakọ́ ń dẹ̀ yanjú ẹ̀. Mo believe náà kí n dá nǹkan mi ṣe ju kẹ́nìkan ràn mí lọ́wọ́ lọ, because ẹ bá ràn mí lọ́wọ́, ara ń máa wò pé ìrànlọ́wọ́ tẹ ràn mí lọ́wọ́ ló jẹ́ ń sí irọ́ kí n dá ṣe. So bàbá 1 million rí oúnjẹ lẹ́mọ̀ ẹ jẹ́ o. Owó ẹ tún yọ owó mọ́tò mẹ́tọ́ rẹ̀ ní ẹ lè ná, ẹ lè mọ́ ní ná ilé ìtàn gan tí ń fi pèpè mọ́ bọ̀, kò ní pẹ́ o. Tẹ owó mọ́tò ẹ̀ dẹrù mọ́ bọ̀, ẹ tún ẹ yọ pamọ́ ń bẹ̀, kò ní pẹ́ lágbára Ọlọ́run. Tí n bá ti kò sí lọ́la, ń mọ̀ ya fọ́tò ẹ̀sìn wọn lọ́la náà lọ kó kinní lọ bẹ̀, wọ́n dẹ̀ máa ń ṣe kíákíá. So ẹ gbà àgbà yóò kalẹ̀, ẹ̀mí yóò gùn.
Tí pásítọ̀
Tọ ẹ̀yin lẹ ní àjẹmọ́nú ni.
Ṣàdúrà fún bàbá àti gbogbo àwọn ọmọ ìjọ.
Gbogbo
àti gbogbo àwọn tó wà lórí ìkànnì yìí.
tó ń wò wá.
Gbogbo àwọn tó wà lórí ìkànnì, mo ṣàdúrà fún ẹ̀mí yóò gùn, ẹ̀ní gba kú oníkúkú,
Tó ń wò wá.
Àmín.
ẹ̀ní ṣòfò ọmọ ẹlòmíì jẹ, yóò dáa fún yìí.
Àmín.
Àgbàlẹ̀tù yóò kó ìjẹ pẹ́ o ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ǹtì pásítọ̀ lẹ́yìn ní ṣọ́ọ̀ṣì bàbá yẹ́lò, gbogbo àwọn tó tún kù tí ń fojú rí, gbogbo wọn náà ni màá mọ̀. Ṣọ́ọ̀ṣì rẹ̀ ó máa kún ní.
Àmín.
Ọ̀gẹ̀dẹ̀ àkúnfòdì yantọ́ lọ́jà. Ìṣe nìgbín rákòròdé mo di ọ̀gán, ẹni tí ò lè rìn yóò pé kí wọn ó gbé òun.
Àmín.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, ìjọ rẹ̀ ò ní tú.
Àmín.
Ìjọ rẹ̀ ò ní tú.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, lágbára lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ilé ayé, ọba tó lòdì ọ̀run. Ọlọ́run wọn wò la ìjọ tó sọ alámútúrà kéfà kalẹ̀ tó fi ṣẹ́gun ọ̀tá. Àìkọ́ rẹ̀, ìjọ rẹ̀ ó máa kún, ó máa ṣẹ́gun ọ̀tá.
Àmín.
Gbogbo ohun tó o bá náwó sí báyìí yóò sì máa rí bẹ́ẹ̀.
Àmín.
Èyí tó o bá tú, Ọlọ́run ó máa bá ọ tú.
Àmín.
Èyí tó o bá dé, Ọlọ́run ó máa bá ọ dé.
Àmín.
Ọlọ́run gbọ́ lórí ìtẹ́ rẹ̀. Ó mà sí o. Ọlọ́run máa ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Jẹ́ kí n dá ọjọ́ ń bọ̀ lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ ń bọ̀ lọ́lọ́run. Ohun tí ó ṣe fún mi, Ọlọ́run náà máa ràn ọ́ lọ́wọ́.
Àmín.
Ó rí gbogbo wa báyìí, ó rí wa báyìí, ó rí báyìí. Ọlọ́run, ẹnìkan ló ṣe irú eléyìí o. Àìkọ́ rẹ̀, ẹnìkan ló ṣe o. Ibẹ̀ ni rẹ̀ ó lówó tiẹ̀. Kéèsì ló fi máa bọ́mọ ọlọ́mọ sí ládùúgbò, o sì lọ́ọ́ fẹ́ wọ̀run re. Wàhálà lọ́ọ́ máa dálẹ̀ ládùúgbò, o sì lọ́ọ́ fẹ́ wọ̀run re. Àwọn tí ń ṣiṣẹ́ ọ̀run lẹ̀, òun lòún wò yìí o. Ìwọ Ọlọ́run, dákun, má gbàgbé ẹ o.
Àmín.
Má gbàgbé ẹ o.
Àmín.
Bó o ṣe ń ṣe fún un ni ọ máa ṣe lọ o.
Àmín.
Ó ń rántí mẹ̀kúnnù, ó sì ń rántí rẹ. Ọlọ́run, Ọlọ́run, dákun, má gbàgbé ẹ o.
Àmín.
Síjú àánú rẹ wò.
Àmín.
Wòlíì àìkọ rẹ, wòlíì àìkọ rẹ, ọ̀rẹ́ ó máa jẹ́ ti àti tọmọ.
Àmín. Àmín.
Orí ọ̀fẹ́ ìtàn ní ṣọ́ọ̀ṣì, sálámà ìtàn ní mọ́sálásí, eriwo yàrá ìtàn lé àwo, oore ò ní pin lórí ẹ̀.
Àmín.
Kó o tó kó o láyé làwọn ọmọ rẹ̀ ó ti yanjú.
Àmín.
Ìwọ gan ó ti máa rí àìkọ́ rẹ̀, orí àìkọ́ rẹ̀. Àdúrà tí mo ṣe lónìí, Ọlọ́run ti ní kó rí bẹ́ẹ̀.
Àmín.
Lágbára gbogbo Kírísítẹ́nì tó wà ní Nàìjíríà yìí, lágbára mùsùlùmí tó wà ní Nàìjíríà yìí, iná Muhammadu ìzá rẹ̀ dẹ̀ sí ayé kúnlẹ̀ lọ́kùn fún gbogbo ohun tó o bá ti sọ báyìí, bẹ́ẹ̀ ni ó máa rí kún ní ó máa rí, torí Jésù lọ́lọ́run fi láwùí ṣe jù. Kò tún ní fẹ́ nìkan náà bẹ́ẹ̀. Olúwo òde ọ̀run ni. Bọ́bá ní kókè sídìí, yóò sídìí. Bó ní kó jókòó, yóò jókòó. Orí ọ̀fẹ́ dàbí Jésù núwà pẹ̀lẹ́, ó sì ṣe ìtọrẹ àánú. Ìtọrẹ àánú kan lọ́lọ́run ní ààyè ààyè kọ rẹ ló ṣe yìí o. Tó gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa bá ń fàdúrà ràn án lọ́wọ́ o. Kẹ́mi ẹ̀ ogun o.
Amen.
Kẹ́mi ẹ̀ ogun o.
Àmín.
Tọ́, ẹ ṣeun. Ẹ jẹ́ kí n yọ̀ǹda yín. Yes, ẹ fún mọ́ra wa. Ẹ ṣeun, ẹ kó yín pamọ́ sínú. Ṣé kí wọ́n máa yín wọ́ ọlọ́pàá?
Bàbá ọ̀gbọ́n yẹn.
Ṣé ká máa yín wá ọlọ́pàá?
Ọlọ́pàá lórí.
Ọlọ́pàá.
Ìbẹ́ ilẹ̀ ń pariwo ara yìí.
Bẹ́ẹ̀ yín gbé dání báyìí, kò sẹ́ni tó máa.
Ìbẹ́ ẹ̀rẹ́ ẹ̀yin tẹ́ kówó nú àpótí tẹ́ tún wà ń fọ́n. Èmi wà lọ ń pariwo kó ń kówó bọ̀.
Ẹ ṣé, mo dúpẹ́.
Olúwa ló ṣe.
Inú mi dùn wípé fún ìgbà àkọ́kọ́ ní orí àgbàlẹ̀tù yìí, ẹ fi ilé tọrẹ, ẹ fi ilẹ̀ tọrẹ, ẹ fi ilé tọrẹ, ìpé èèyàn tí ẹ máa tún fi mílíọ̀nù tọrẹ, ọ̀dọ̀ yín náà ló ti wá. Sọ yín náà ní number one, number one, number one, number one, number one.
Ọlọ́run ni.
Ọlọ́run ò ní fi yín sílẹ̀.
Àmín, àmín.
Ẹ ní pé ọ̀nà ṣí fáwọn kan lè fi wá ṣe.
Bẹ́ẹ̀ni.
Ààrò tẹ́lẹ̀ pé ó lè débi ilẹ̀, débi kó máa débi ilé. Mo mọ̀ pé Ọlọ́run tó ń ṣe tàwọn tọdún tó kọjá á tún ṣiṣẹ́ tàwọn ti ọdún yìí.
Àmín, àmín.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi jẹ́ káwọn èèyàn mọ̀ ṣe máa dọ́dọ̀ yín gangan, because àwọn kan wò pé àjẹ́ kí èmi náà tap sínú oore ọ̀fẹ́ yìí.
Ẹ níbikíbi tẹ́ bá ti ń bọ̀, ẹ jẹ́ ká wọ mọ́tò dé Wo Road níbikíbi. Tá a bá dé Wo Road, ká wọ mọ́tò dé Sango Ìbàdàn. A máa ń pè ní Sango Poly or Sango Ìbàdàn. Tá a bá débẹ̀, ká wọ mọ́tò Àwọ̀tán. Àwọ̀tán. Tá a bá ti dé Àwọ̀tán, ká kàn gbọ́kadà wà ń lọ Sẹ̀lẹ̀ Gospel. Ẹ fi gospel sẹ́yìn Sẹ̀lẹ̀ tó wà ní Adéọ̀sùn Zone 2, number 49.
Ẹ̀kọ́ lẹ̀.
Sẹ̀lẹ̀ Gospel tó wà ní Adéọ̀sùn 2, ibẹ̀ ni mo wà. But gbogbo ẹ̀yin tẹ́ wà káàkiri diaspora, ẹ pè mí kájọ gbàdúrà lórí fóònù, because mo gbàgbọ́ pé tí ẹ bá pè mí, bí Ọlọ́run ṣe ṣe tàwọn ẹni yìí tèmi ò rí wọn rí, Ọlọ́run ó ṣe tẹ̀yin náà, Ọlọ́run ó dẹ̀ gbé dìde. Ẹ tẹ́ bá fẹ́ mọ orí ìkànnì ọ̀dọ̀ mi, ìyẹn ìkànnì wa ní Sẹ̀lẹ̀ Gospel lórí YouTube, Sẹ̀lẹ̀ Gospel lórí Facebook, Sẹ̀lẹ̀ Gospel Prayer Link, Sẹ̀lẹ̀ Gospel Prayer Link. Kí náà, Diamond Estate.
Diamond
Estate yà.
Ṣé Ìbàdàn náà dẹ̀ ni?
Ìbàdàn bíi Apẹtẹ ni bíi Apẹtẹ ló control gbogbo bíi.
Diamond Estate.
Diamond Estate.
Lápẹtẹ, ibẹ̀ la wà. So area Ìdó local government ló belong sí.
Ìdó local government.
Ah. So ẹ rí gbogbo eléré báyìí, ilẹ̀ yìí òun ni mo fẹ́ fún yín. So tá a bá yín kọ́lé sí bí ṣe room and parcel contain, a máa ṣe. So òun lélẹ̀, a plot ni. So bó ṣe rí nìyẹn.
Ọlọ́run máa ràn yín lọ́wọ́.
Àmín, àmín.
Ọlọ́run tí ń ràn yín lọ́wọ́ ò ní padà lẹ́yìn yín.
Àmín, àmín.
Ọlọ́run tí ń ràn yín lọ́wọ́ ò ní padà lẹ́yìn yín.
Àmín, àmín.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín, àmín.
Ẹ róré rò mí, Ọlọ́run róré rò ẹ́.
Àmín.
Ó fẹ́ kọ́lé fún mi, Ọlọ́run ti kọ́ ìtójú bẹ́ẹ̀ lọ di Ọlọ́run.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí.
Amen.
Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó sì máa rí.
Àmín. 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 Ẹ pẹ̀lẹ́ bàbá.
Àdúrà tí mo ṣe, Ọlọ́run gbọ́.
Àmín.
Ó sì ti gbà ní agbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ kú oríire. Àwọn èèyàn believe pé tí ẹ bá dàgbà, wọn ní ẹ kí làgbà fẹ́ fi nǹkan ṣe, but ẹ nílò rẹ̀. Ẹ nílò rẹ̀. Ọlọ́run dẹ̀ jẹ́ mi yóò gùn dáadáa. So Ọlọ́run ó tọ́jú àwọn ọmọ yín. Tá a bá ti kúrò bí sìn, mo ti pè wọ́n church. Tá a bá ti ń lọ, wọ́n wà mú ìwé wá bá wa níbi ìyànà ọ̀dọ̀ tèmi. So ẹ̀yin ó lè máa lọ nílé àǹdùfà fún yín. So tó bá di ọ̀la, wọ́n ti bá ń ṣèwé eléyìí tèmi fẹ́ fi fún yín, wọ́n ti bá ń ṣe tán. Ẹ̀ka ní pé ṣe pé torí pé Èkó lẹ ti wá.
Èkó mo ti wá.
Tẹ́ ẹ̀dẹ̀ plan pẹ́ sùn, ìgbà ní ẹ lọ sùn ló ń tẹ́ ẹ̀ ní ká kúkú kó gbogbo òwe yín fún yín kẹ́ ẹ tó máa lọ. Ẹ́
Lọ ẹsẹ̀ kò mọ́lẹ̀ ní dọ̀pọ̀ wà ní Bẹ́gà.
Bẹ́gà, ẹ kúkú sùn. So ìgbà tí ó bá tó aago 11 lọ́la sí 12, á ti àwọn tí bá ń parí ìwé rere, á ti wá sáìn lọ́dọ̀ Àgbàlẹ̀tù. Ṣé ti yé? Ẹ pẹ̀lẹ́, ẹ ra wá bá.
Ẹ ṣé sà.
Oh.
Ìdó local government ló.
Non control bí ọmọ ìjọ wa lé.
Diamond Estate.
Diamond Estate. Ìdó Local government.
Diamond Estate. Ṣe rí ilé tẹ́ kàn yìí? Ilé ọmọ ìjọ wa ni, òun náà ní ń bọ̀ yìí.
So gbogbo ẹ̀yin èèyàn wa nínú Nollywood, prophet tó wà wájú wa yìí ló ń pè ní Prophet Aikore nílùú Ìbàdàn níbí. Wọ́n jẹ́ gbajúgbajà.
Àìkọrẹ.
Àìkọrẹ, wọ́n jẹ́ gbajúgbajà nínú olùṣọ́ tí Ọlọ́run.
Mo ti ṣèlérí lágbára Ọlọ́run, títí ọ̀la ni wọ́n á bẹ̀rẹ̀ sí báyìí ṣe foundation. Ṣé ẹ̀yin lẹ fẹ́ ká bá ń kọ́ ìyẹn sí ni àbíwájú?
Ṣé?
Níta fẹ́ bá ń kọ́.
Tó fẹ́ báyìí kọ́ oníṣẹ́ yìí ní kọ́ ti.
Sẹ́yìn nìkan ti kọ́ ni àbíwájú náà kọ́ sí?
Èwo ló dà kan kọ́kọ́ kọ́?
No, tẹ́ ẹ bá kọ́ sẹ́yìn, tó bá yá, ẹ sì lè lòun, ẹ lè lówájú náà fún nǹkan mi.
Fún nǹkan
Kọ́kọ́ sẹ́yìn.
Wọ́n bẹ̀rẹ̀ lọ́tẹ̀yìn, wọ́n bá yẹn kọ́ sẹ́yìn.
Ọjọ́ iwájú tí ẹ bá bá ọmọ yín fẹ́ ṣe nǹkan bí wọ́n fẹ́ kọ́ mi rent sí ẹ̀gbẹ́ room and parlour Rent, wọ́n á ṣe yẹ síwájú lẹ́gbẹ̀ẹ́ kan.
Tó bá fẹ́ wọ́n lè kọ́.
Ó ti dà bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé sà.
Olúwa ló ṣe.
Ẹ ṣeun gan.
Yes.
Ẹ ṣàdúrà fún pásítọ̀ lẹ́ẹ̀kan sí àti gbogbo.
Ọmọ ìjọ wa rèé.
Ẹ má bọ̀.
Ilé tí wọ́n rè, ilé wọn lẹ́ẹ̀kọ́ kan yẹn. Pẹ̀lẹ́, a ti filẹ̀ tọrẹ fún bàbá. Ara ilẹ̀ kanú alẹ́ mi ń bí lélẹ̀, tí wọ́n ti fi tọrẹ fún wọn.
Agbára lọ́wọ́ Ọlọ́run, ìjọ yóò ní tú.
Àmín.
Ìjọ yóò máa kún sí i Ní agbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo oore tẹ́ ń fẹ́, Ọlọ́run ti fún yín.
Àmín. Àmín.
Ọlọ́run túbọ̀ máa ṣoore, máa ṣoore, máa ṣoore fún yín.
Àmín. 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 Àmín.
Ẹ̀mí yín ó wá gùn.
Àmín.
Ẹ̀mí àwọn ọmọ rẹ̀ ó gùn.
Àmín.
Ẹ̀mí àwọn ọmọ ìjọ rẹ̀ ó gùn.
Àmín.
Gbogbo àdúrà tó bá ti gbà fún àwọn ọmọ ìjọ, bẹ́ẹ̀ ni ó máa rí.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó máa rí.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó máa rí.
Àmín.
Ẹlẹ́mìí gígùn lọ́lọ́run ó ṣe ọ́.
Àmín.
Ẹlẹ́mìí gígùn lọ́lọ́run ó ṣe mí náà.
Àmín.
Ọlọ́run ní fàìsàn dì ọ́ mọ́lẹ̀.
Àmín.
Oróore rò mí, Ọlọ́run ti rore rò ọ́.
Àmín.
Ní agbára ní ọwọ́ Ọlọ́run.
Àmín, ẹ ṣé.
Bí n bá ní kí n máa ṣàròyé.
Ah, bàbá tẹ Ọlọ́run
kàn máa ṣe àtúntò, ọjọ́ ń bọ̀.
Àfẹ́ró rẹ.
Ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀ lọ́lọ́run.
Kò sẹ́ni tó rò ó.
Ẹ ṣàdúrà fún
Ẹ ṣàtúntò àgbàlẹ̀ tù náà.
Àdúrà tí mo fẹ́ ṣe fún Àgbàlẹ̀tù ni pé Ọlọ́run, ọmọ kékeré ni, Ọlọ́run ó fún Àgbàlẹ̀tù, Ọlọ́run ó fún un lálàáfíà.
Àmín.
Ọlọ́run ó fún un lẹ́mìí gígùn.
Àmín.
Kò ní gbakú oníkúkú.
Àmín.
Kò ní ṣòfò ọmọ ẹlòmíì jẹ.
Àmín.
Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run yóò máa bá Àgbàlẹ̀tù.
Àmín. Àti gbogbo àwọn olùfẹ́.
Àti gbogbo àwọn iléeṣẹ́ rẹ̀.
Bá ń wo.
Àti gbogbo àwọn ọmọọṣẹ́ rẹ̀.
Olólùfẹ́ rẹ̀ káàkiri àgbáyé.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa bá a.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Lágbára lọ́wọ́ Jésù.
Àmín.
Lágbára lọ́wọ́ Ànábì.
Àmín.
Àánú Ọlọ́run yóò máa wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ẹ̀mí gígùn, àlàáfíà yóò wà pẹ̀lú Àgbàlẹ̀tù.
Àmín. Ẹ ṣé, thank you, God bless you. Ẹ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí a rí gbà ní irú àsìkò bí yìí, pé ó jẹ́ kí èmi bàbá ká mọ́ra through Àgbàlẹ̀tù nípa oore ìtọrẹ àánú tí à ń ṣe ní January, tá a dẹ̀ sọ pé kò ní tán sí January náà. Ìgbà tí wọ́n ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn tọ̀ sí mi pé ah, ntẹ́mi wá ṣe ni pé kí n ta wọ́n lọ́rẹ kí n máa lọ ìtajọ plan, but ń bọ́ lọ́wọ́ wá ṣe tí Àgbàlẹ̀tù wá rántí interview tí wọ́n ṣe fún wọn last time pé bàbá ò nílé, wọn ò nílẹ̀.
Bẹ́ẹ̀ kí nìyẹn ti wá rù sí mi lọ́kàn pé ah, mo gbọ́dọ̀ dá sí i. But ìwé yẹn ni mo fẹ́ fún wọn lénìí. Ó dẹ̀ máa jẹ́ tiwọn, wọ́n ti kọ́ síbẹ̀. Ó ti di tiwọn. Mr and Mrs ló wà níbẹ̀. Àìkọ̀rẹ́ Robert àti Àìkọ̀rẹ́ Mary. So àwa méjèèjì la ti sign ìyẹn, ìyàwó mi ló ń jẹ́ bẹ́ẹ̀. A dẹ̀ ti fún yín. So ìwé tí mo fi rà á nígbà tí mo rà á, ìwé tẹ́ni yẹn fi tà fún mi, òun lélẹ̀. Ìwé tẹ́ni yẹn fi rà á, òun lélẹ̀. Ìwé eléyìí lẹ́ni yẹn fi rà á. Ìwé tẹ́ni yẹn fi eléyìí tó fi tà fún mi lélẹ̀. Òun lélẹ̀. Ìwé tẹ́mi wá fi bùn yín, so wọ́n ti kọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Òun lè ó ti di tíyín látòní lọ. Mo ti pe àwọn ọmọ mi, mo ti sọ fún wọn pé kì í ṣàwa la ní mọ́. Èmi ìyàwó mi la jọ sign rẹ̀. Àwa náà lórúkọ wájú wa ńbẹ̀, ó ní Mr. Ruben Aikore, Mrs. Mary Aikore. So àwa méjèèjì dẹ̀ ti sign pé kì í ṣe tiwa mọ́. So tẹ́ bá ka àwọn nǹkan tí lọ́ọ̀yà kọ sínú ìwé, wọ́n ti kọ bẹ́ẹ̀ pé kì í ṣe tiwa mọ́. Èmi ni mo sign, ìyàwó mi ló sign. So pé kì í ṣe tiwa mọ́. So ó ti di tí látòní lọ. Lẹ́yìn ìgbà náà, mo ṣèlérí fún yín pé màá bá yín kọ́ tí ò dẹ̀ ní pẹ́. Bí mo ṣe wá ń lo ọfà rẹ̀ fún yín lénìí, wọ́n máa já búlọ̀kù bẹ́ẹ̀. Á bẹ̀rẹ̀ sí bá yín ṣiṣẹ́. Bó ṣe room and parlour tó máa tóbi dáadáa. Tọ́lọ́run bá dẹ̀ ṣe bó ṣe two bedroom flat, tọ́lọ́run bá ti fààyè ẹ̀ lẹ̀, á tètè ṣe pápàpá. Kẹ́ ẹ máa múra lẹ̀ pé ẹ̀ ń bọ̀ n'Ìbàdàn padà. Ọlọ́run ó dẹ̀ fún yín gbé. Àánú Ọlọ́run ó dìde fún yín. Ọkàn yín ó balẹ̀. Ó yé Ọlọ́run torí kì í ṣe plan èmi àtàgbàlẹ̀tù, kì í ṣe plan wa, but ó yé Ọlọ́run.
Yé Ọlọ́run.
Ìgbàkigbà tá a bá rágbàlagbà bí irú yín, a gbọ́dọ̀ tọ́jú yín. Àwọn kan sọ pé bàbá yẹn ti dàgbà, kí lẹ fẹ́ ṣerú ẹ̀ fún sí? Kò rí bẹ́ẹ̀ o. Mò ń ronú lẹ́nu ọjọ́ mẹ́ta, mò ń sọ fún ìyàwó mi. Àwọn ní mo kéré ju tí mò ń sọ ẹ lọ. Mo ní mo mọ̀, but mo ní kò sẹ́ni mọ ọjọ́ tí èèyàn ó kú. Mo ní mò ń sọ fún un pé ibi tí màá sùn sí nínú àwọn property, mo ti sọ fún un pé àbí báyìí o. Ó wá ní àpò bó mo ṣe ń ronú báyẹn, àmọ́ ní kò mí o. Mo lè sọ kí n mọ̀ kú lọ́gbọ̀ngbọ̀n ọdún sísìn, kí n mọ̀ kú lógójì ọdún sísìn, but gbogbo èèyàn ni wọ́n máa ronú torí mo mọ̀ pé inú ayé kì í ṣe àwa àlọ́ ni, kì í ṣe pé ibi a lè dé sí pẹ́ títí. So bó ṣe rí nu, Ọlọ́run fọkàn yín balẹ̀. Ẹ̀mí yóò dẹ̀ gbé bẹ́ẹ̀, ojú ò ní tì. Iléeṣẹ́ Àgbàlẹ̀tù náà yóò di ńlá lágbára Ọlọ́run. Ohun rere, ohun rere títí ń ṣẹlẹ̀ yóò máa tẹ̀síwájú. Ẹ̀yin tí ẹ wà ní orí ètò yìí, tí ẹ jẹ́ olólùfẹ́ Àgbàlẹ̀tù ìkànnì yìí, mo dúpẹ́ fún yín. Mo dẹ̀ mọ̀ pé ẹ mọ̀ọ́re èèyàn ní. Mo dúpẹ́. Ìmoore yín tẹ́ fi hàn lèmi náà fi hàn o. Gbogbo yín pátá lọ́wọ́ dẹ̀ sọ̀dẹ̀ èèyàn. Gbogbo ohun tó kù káàtó, Ọlọ́run ó yanjú ẹ̀. Ẹ ṣé púpọ̀.
Pásọ Àtọ̀rẹ̀.
Àìkọrẹ.
Àìkọrẹ, Pásọ Àìkọrẹ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Pásọ Àìkọrẹ, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ti rora, èmi ti rora mi pín pé bílé bá ṣe é kọ́ láyé, ó ṣe é kọ́ ni, bí ọ̀bá dẹ̀ ṣe é kọ́, kò ṣe é kọ́ nìyẹn. Àmọ́ ẹ̀dá ò láròpin. Èmi ò wá mọ̀ pé lọ́dọ̀ Pásítọ̀ Àìkọrẹ lọ́lọ́run ti wá ṣe oore. Ọlọ́run, Pásítọ̀ Àìkọrẹ, ẹ̀mí ẹ̀ ogun.
Àmín.
Gbogbo iléeṣẹ́ Àgbàlẹ̀tù, ẹ̀mí yóò gùn.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ iléeṣẹ́ Àgbàlẹ̀tù, ẹ̀mí yóò gùn.
Àmín.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, yóò dáa fún yín.
Àmín.
Ọlọ́run ọ̀pẹ nìkan lẹ́kún. Ọ̀dà Psalm 23 fún Kírísítẹ́nì, ọ̀dà rábànà fún Mùsùlùmí. Sáàmù Yorùbá ni ń fi ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní iléeṣẹ́ Àgbàlẹ̀tù. Ẹ̀yin ọmọ kékeré ibẹ̀, ẹ̀ dàgbà.
Àmín.
Ẹ̀ ní gbàkú oníkúkú.
Àmín.
Ẹ̀ ní gbàkú oníkúkú.
Àmín.
Ayé lọ̀tọ̀ ò fi í sí.
Àmín.
Ayé ni wọ́n máa bọ̀ wá báyìí.
Àmín.
Ẹ̀ di pèrègùn gbódù.
Àmín.
Ẹ̀ dọ̀lọ́mọ àbọ̀ abá.
Àmín.
Ìgbà ò ní jẹ́ kó gbá ọ sọ́run.
Àmín.
Òrì ò ní jẹ́ kó lè rìn ín mọ́lẹ̀.
Àmín.
Èṣù ní rẹ́yìn agbẹ́bọwá, agbẹ́bọwá kan kì í rẹ́yìn èṣù. Iléeṣẹ́ Àgbàlẹ̀tù yóò tún máa ga ni.
Àmín.
Wọ́rà fanáwù mọ̀kánà àlíyá. Ọlọ́run ọba tó gbé sẹ́mọ̀ ga yóò gbé ilé, ó ti gbé iléeṣẹ́ Àgbàlẹ̀tù ga, yóò túbọ̀ máa gbé e ga.
Àmín.
Wọ́rà fanáwù mọ̀kánà àlíyá. Pásítọ̀ Àìkọrẹ, ẹ̀mí ẹ̀ ogun.
Àmín.
Ẹ̀mí ẹ̀ ogun.
Àmín.
Orí ọ̀fẹ́ ìtàn ní ṣọ́ọ̀ṣì.
Sálámọ̀ ìtàn ní mọ́sálásí, eriwo yà ìtàn lé àwo, adùn ìdùnnú ò ní tán lé ẹ̀.
Àmín.
Kó o tó kó o láyé ní gbogbo àwọn ọmọ rẹ ó ti máa ṣoríire.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń bẹ nú ilé iṣẹ́ Àgbàlẹ̀tù, ọmọ yín ò ní yàyàkuyà.
Àmín. Àmín.
Ẹ̀ẹ́rì bá ti ṣe, ẹ̀ẹ́rì ná, ẹ̀ẹ́rì lò, ẹ̀ẹ́rì jẹ.
Àmín. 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 Àmín.
Àgbàlẹ̀tù, ẹ̀mí tiẹ̀ náà ogun.
Àmín.
Gbogbo ẹni tó bá sọ pé kẹ́mi ọ̀ má gùn, sọ fún un pé irọ́ ní ń pa. Dùn sáàmù Yorùbá ni, very simple arithmetic. Ikú wéréwéré ní ó máa pa àwọn ọ̀tá ẹ̀.
Àmín.
Ikú wéréwéré ní pojú oró lórí omi. Ọ̀ràn bàǹtàbàǹtà ní bá òsì bàtà lálẹ́ odò. Ọ̀ràn ńláńlá ní ó máa bá àwọn ọ̀tá rẹ̀.
Àmín.
Òjijì láfẹ́fẹ́ fagi oko ya. Gbogbo ọ̀tá tí bá ń perí iléeṣẹ́ Àgbàlẹ̀tì ní burúkú, òjijì láfẹ́fẹ́ ó máa fà wọ́n ya.
Àmín.
Bárígi ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara rẹ̀ ní fi rù, ẹ̀yìn abuké ní fi rẹrù káàkiri. Gbogbo ohun tọ́ta bá fi ń perí iléeṣẹ́ Àgbàlẹ̀tù, orí wọn ni wọ́n máa fi rù káàkiri. Pásọ̀ àìkọ́ rẹ̀.
Yes, sir.
Ah, ó ṣe ìtàn, Ọlọ́run ó ṣe dáadáa fún ọ.
Àmín. Àmín.
Wọ́n fa náà mọ̀kánì àléyá ọ máa ga ni.
Àmín.
Iná mọ́ amúrò ìzá rẹ̀ sẹ́ à ń yẹkun lálá òkun fàyẹ̀kùn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó fún ànábì Nóà lẹ́mìí gúngùn yóò fún ọ lẹ́mìí gúngùn.
Àmín.
Ó fún ànábì Àyùbá lálàáfíà ara, yóò fún ọ lálàáfíà ara.
Àmín.
Èyí tá a wí yìí, Ọlọ́run ọba tí ń jẹ́ Allah o, agbára ńlá rẹ̀ ló fi tẹ́lẹ̀ ẹlẹ̀ sórí omi, kò jì mọ́ wa lẹ́sẹ̀. Ọta sẹ́mọ̀ bí ẹni taṣọ, àmọ́ òpó tó fi gbé e dúró. Òun ní sọ pé kílẹ̀ mọ́ tílẹ̀ mọ́, ní pé kílẹ̀ ń ṣú tílẹ̀ ń ṣú, ní pé kóòrùn ọyọ tí ń yọ kọ́lọ̀ wọ̀ níbi tí wọ̀. Pásọ àìkọ́ rẹ̀, Ọlọ́run ti fún ọ lọ́rẹ, kò ní gbà á.
Àmín.
Nǹkan rẹ tó fún mi, mo gbà á tinútinú lágbára lọ́wọ́ Ọlọ́run.
Thank you, sir.
Inú ọ̀ ó dùn dálẹ́ ni.
Àmín. Àmín. Ẹ ṣé. Thank you, sir.
Inú yóò dùn dálẹ́ ni.
Thank you, sir.
Yóò dáa fún ọ.
Ẹ ṣé.
Ẹ ṣeun ṣeun bí ojú ọ̀nà, ẹ ṣeun bí Akínládé ọmọ àtàgbìntàn tọrọ ọmọ ọ̀pá-kòrò tí ìyá pé gbèjì yìí.
Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan kí a tó máa lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ ìkànnì Àgbàlẹ̀tù. Ẹ ṣé gan ni. Láti orí ẹnìkan, èèyàn méjì, 10, 20, 100, wọn la fi dé ibi tá a dé lénìí. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ní ibi tá a dé yìí, wọ́n lè sọ nípa ti Àgbàlẹ̀tù ipá wa náà àti ń ní ipa, àti ń la ipa. Bó tiẹ̀ jẹ́ pé èmi ò ní ilẹ̀ àbí ilé tí mo lè fún èèyàn, ṣùgbọ́n látara Àgbàlẹ̀tù àti ń múnú àgbàlagbà dùn. Bàbá wòlíì Àìkọrẹ, ìgbà tí wọ́n máa darapọ̀ mọ́ Àgbàlẹ̀tù nígbà yẹn, èmi kàn wò pé wọ́n fẹ́ wá sọ́dọ̀ wa. Ẹ̀fà èmi gan, àwa gan la lọ bá wọn pé a rí pé ẹ máa ń ṣe fáwọn èèyàn, pé tẹ bá kì sínú nǹkan táwa náà ń ṣe díẹ̀díẹ̀ láti lè máa fún àwọn tó bá kú díẹ̀ káàtó ní nǹkan bá ṣe bẹ̀rẹ̀. But mi ì mọ̀ pé nǹkan tó máa padà tó báyìí ni. Mi ì mọ̀ pé nǹkan tí bàbá yìí lè padà ní ilẹ̀. Mi ì tiẹ̀ tí ì sọ̀rọ̀ ilé ń sin débi kan máa ní, torí mo rántí pé ní 2022, ìgbà yẹn mo kọ́kọ́ lóore ọ̀fẹ́ àti pàdé wọn, mo gbé wọn wá síbi tí mo wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Bàbá sọ pé àwọn ò ralẹ̀ rí. Mo wá béèrè pé láti over close to 60 years tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, close to 60 years tẹ́ ẹ ti ń ṣe fíìmù káàkiri, wọ́n ní gbogbo owó táwọn kan rí àwọn fi ń jẹ. Ok, tẹ́ ẹ bá tiẹ̀ dẹ̀ ralẹ̀ rí, bó ṣe flat tó dáa, ẹ màmá gbé bẹ́ẹ̀ ní. Salvador sọ fún mi pé yàrá kan làwọn mọ bàbá Jeremọ́ láti over 35 years, wọn ò kúrò nílé yẹn, yàrá kan ṣoṣo. Ó wá máa ń bà mí lọ́kàn jẹ́. Béèyàn bá fún wọn lówó náà, ṣùgbọ́n wọ́n á fi renew owó ilé, wọ́n á fi òkú jẹun ni. Kò sí nǹkan tí mo lè ṣe. Nígbà tí bàbá wa sọ pé àwọn fẹ́ ṣe ìtọrẹ àánú ní January, pé àwọn kan wà pé àdúrà wọn gbà ní orí Àgbàlẹ̀tù, wípé àwọn èèyàn wá gbọ́nà sí lóòótọ́. Díẹ̀díẹ̀ èmi náà mọ̀ lára àwọn tó ń tẹ̀ máa ń pè mí pé àwọn pe bàbá Ìkọrẹ o, wípé àwọn máa dúpẹ́ pé àwọn sóúnjẹ kékeré, pé àwọn dẹ̀ rò pé bí a fake ni o, wípé but àwọn realize wípé nǹkan táwọn tó jẹ́ àfojúsùn àwọn yẹn kìíní ẹ̀ dẹ̀ ó dẹ̀ rí bẹ́ẹ̀. Because kí n má parọ́, èmi náà rò pé mo ti bá ọ̀pọ̀lọpọ̀ pastor ṣe pé ẹ̀ báwọn pastor ń gbà mí, but tẹ bá ti gbọ́ ẹ̀rí kan bí tẹ bá ti gbọ́ ẹ̀rí mi bí ẹ̀ wá, ó dàbí pé kìíní ìfẹ́ máa Ó fẹ́ máa jọ. So àwọn wá ń sọ fún mi pé látara Àgbàlẹ̀tù, ẹnìkan kọ́ ilé fún àwọn, látara Àgbàlẹ̀tù, àwọn èèyàn fún àwọn ní nǹkan. Wọ́n ní, "Ah, ẹ wá o." Wọ́n tún wá máa ń ṣe nǹkan kan táwọn èèyàn bá ṣe ìtọrẹ àánú fún wọn wípé àdúrà wọn gbà, wọ́n á tún pè mí pé Àgbàlẹ̀tù, ẹnìkan lórí program tá a ṣe o, ẹnìkan ṣètọrẹ àánú o, ìwọ náà gbà. Kò sí mi ò rírú ẹ̀ rí. So gbà mí, wọn máa tún jẹ́ kémi kan tún kára ró pé ẹ dúró ná, ṣé gbogbo kíní dẹ́ normal báyìí? Now, ètò wa tí mo ti wọ́n ní pé January 2026 àwọn fẹ́ ṣe ìtọrẹ àánú fún àwọn èèyàn. A ti ṣe tẹni àkọ́kọ́, a ṣe tẹni ẹlẹ́ẹ̀kejì. Mo wá pe Salvador pé Salvador, yá, ẹ gbé bàbá Àjèrè wa. Mo dẹ̀ sọ fún bàbá pé bàbá Àjèrè là ń gbé bá wọ́n ní no problem, pé àwọn kan fẹ́ ṣe tàwọn ni. Bí bàbá Àjèrè ṣe dé náà wá sọ pé bàbá Àjèrè rèé o. Èmi ti mọ̀ pé iye báyìí ni wọ́n máa fún wọn, but mo kàn rántí wípé bàbá yìí ti wà ní ojúlé yàrá kan, àwọn ìyàwó àtàwọn ọmọ, room kan for over 35 years. Wọ́n láwọn ò ra lẹ̀ rí débi tí wọ́n tiẹ̀ máa kọ́lé rí. Mo kàn sọ pé Ọlọ́run gbẹnu mi sọ̀rọ̀, ọ̀rọ̀ kan touch bàbá náà, sọ pé ó yá n ta tí àwa ṣe gan, àwa padà ṣe mọ́. Lẹ́yìn tán fún wa 1 million, wọ́n ní pé lénìí, because àná ni wọ́n wá, pé lénìí àwọn máa make sure pé àwọn fún wọn níwèé ilẹ̀. Lénìí yìí kan náà, àwọn máa make sure pé wọ́n bẹ̀rẹ̀ sí ní já block síbẹ̀, pé kó tó pé 3 months, àwọn máa make sure pé àwọn bá wọn parí ilé. Mo máa ń wò ni, mo máa ń gbọ́ ni, but ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń ṣẹlẹ̀ lórí Àgbàlẹ̀tù lọ́wọ́lọ́wọ́ báyìí. So ó ń fún èmi gan ní hope.
Ìyanu ń ṣẹlẹ̀.
Orin kan wà tí ẹ̀gbọ́n mi kan kọ ńgbà kan, wọ́n ní pé torí mi bá yan lé kíkọ́ ò máa kọ́lé. So èèyàn ẹ̀dá ò gbọ́dọ̀ rọra ẹ̀ pin. Bàbá yìí kan máa ń kọ 80 ni. Mo sọ pé age wọn á ti wà ní bí 84, bí 83, 84 ni wọ́n máa wà. Kó wá jẹ́ pé at 83, 84 lọ́lọ́run ṣe sọ pé òun ò gbàgbé wọn, wípé wọ́n máa ní ilé tara tiwọn tí wọ́n kọ orúkọ wọn sí, Chief Bashiru Ìṣọ̀lá, tí wọ́n fún yín, tí ì ṣe pé ẹ fowó ara yín rà, tó dẹ̀ jẹ́ ilé yín, tẹ́ pé tẹ́ bá dàgbà, tẹ́ bá lọ, àwọn ọmọ yín lè sọ pé ilé bàbá àwọn rèé. Mo kì í pẹ́ kú oríire. Ẹ̀mí yín á gùn torí ẹ sì bright gan, egun yín dẹ̀ sì le síbẹ̀. So ẹ̀mí gígùn lẹ máa fi lo ẹ̀bùn tán fún yín. Kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ wòlíì àìkọ́ rẹ̀ mi tí má tiẹ̀ ní kí n máa ṣàdúrà, ọ̀rọ̀ mi lè jáde. So ẹ ṣáà jẹ́ ìrora dákẹ́ bẹ́ẹ̀ Kí ẹ ṣáà yẹn bí a tó tààrà mi bá balẹ̀ díẹ̀ sí ẹ máa lè dúpẹ́.
Ọlọ́run ni. Ọlọ́run ni.
Bá mi yà.
Salvador, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ẹ ṣe máa ṣe báyìí fáwọn àgbàlagbà. Ẹ ti ń ṣe ti pẹ́, ẹ má dáwọ́ ẹ̀ dúró, because èso àwọn nǹkan tẹ́ ń ṣe òun ló ń jẹyọ yìí. Àwọn ọmọ tí yín náà dẹ̀ máa rà láàánú lágbára Ọlọ́run.
Àmín.
Àmín Jésù.
Ẹ ní kúrú lẹ́mìí, èmi náà ò ní kúrú lẹ́mìí.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thank you.
Thank you very much, sir.
Yes, sir.
Thank you, sir.
Ẹ ṣé, sir.
Then àwọn ìyàwó bàbá àtàwọn ọmọ wọn, wọ́n send greetings yìí. Wọ́n ti pèpèpè lálẹ́ àná tó ń dúpẹ́ nígbà tó ń gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yẹn pé ah, wọ́n ṣà ń pariwo ni, wọ́n ń dúpẹ́, wọ́n ń dúpẹ́. Tún ti pè láàárọ̀.
Wọ́n máa ní wọ́n ní ta lẹni náà, torí kì í ṣe wòlíì tó.
Ẹ, wọ́n ní ta lẹni náà. Mo ní ẹ má worry, láìpẹ́ láì jìnnà, tẹ́ bá ti wo program, ẹ máa rí ẹni náà. Ta sọ fún ẹ. Thank you very much.
Ẹ pẹ̀lẹ́, Olúwa ló ṣe, Olúwa ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bá mi yà.
So bàbá, ẹ ká tó máa lọ, ẹ pé nọ́mbà yín torí àwọn tí àwọn bí èmi gan ṣe máa padà wá gbẹ̀yìn gbẹ̀yìn gan ká ṣe inú bàbá bàbá ìkọrẹ ẹ.
Èmi Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp, a lè jọ sọ́nà, a lè jọ gbàdúrà. Ìgbédìde ọ̀dẹ̀dẹ̀ bá gba lórúkọ Jésù.
Àmín. Ẹ kúṣẹ́ bí o.
Olúwa ni.
Ilé bàbá Jire tí wòlíì tí wọ́n promise, ibẹ̀ la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé bàbá gan fúnra wọn, wọ́n ń wò pé kò ṣe, kò possible, torí téèyàn bá rí body language wọ́n máa dàbí ẹni pé bóyá wọ́n ti ní promise àti failure dáadáa. So mo rò pé òun ló fà tán rò pé irọ́ ni jọ. Then wọ́n lè wò pé bí àwọn pastor kan fẹ́ fi kó kan fi Kó àwọn èèyàn mọ́ra bọ̀ pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ ń bí ọjọ́ wọn náà bẹ̀rẹ̀ ṣẹlẹ̀ ìpéjọ Monday, òní Friday, wọ́n ti ṣe foundation náà lélẹ̀ tí àwọn òmí báyìí.
àwọn èèyàn mọ́ra.
Nǹkan tó wà níbí ju nǹkan tẹ promise lọ. One bedroom lẹ.
Ẹ a ti sọ di two bedroom flat, a dẹ̀ tún yọ dining síbẹ̀.
Eléyìí pọ̀ o.
Ọlọ́run ni.
Eléyìí pọ̀ o.
Ọlọ́run ni.
Ẹ lẹ máa lẹ tiles, ẹ máa ṣe POP, ẹ tún ṣe borehole.
Bẹ́ẹ̀ ni, màá dẹ̀ Gerard máa bọ́ fi kàn.
Wow.
Ṣe a máa ṣe bó ṣe á ṣe kó lè rí bó ṣe yóò rí. Ọlọ́run ni.
Ẹ kú iṣẹ́.
Olúwa
Tó mọ̀ pé yín náà ní project tiyín tí ìṣe kékeré tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ àti débẹ̀. Shopping ṣe shopping mall ẹ̀ ń ṣe lọ́wọ́, but ìyẹn ò kò Kò tún dí eléyìí lọ́wọ́.
Kò dí lọ́wọ́. Kò dí lọ́wọ́.
So èmi gan, apá abẹ yẹn ń jọ mí lójú.
Ọlọ́run ni.
Kéèyàn fẹ́ mọ two bedroom gan, á mọ̀ pé nǹkan bọ́ lára wọn. Ẹni tọ́lọ́run bá ti gbàdúrà ẹ̀, ó máa rí ṣe. Ṣùgbọ́n tẹ́pẹ́ tó sì ń bẹ lọ́run ni, a ní ẹ bá mi kó block 100 lọ bẹ̀ pé màá ẹ tá bá ti rọ́wọ́ cement, àwa tó.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ni, Ọlọ́run ni, aláàánú ni. Èèyàn lè dàgbà tó bá yẹn kéèyàn máa wò wọ́n. Ìgbà míì àwọn èèyàn máa ń wò pé téèyàn bá ti dàgbà pé kí lẹ fẹ́ ṣe fún. Ó dẹ̀ yẹ ká ṣe wọ́n lóore, because ìdí tó fi yá ṣe wọ́n lóore ni pé nítòkù tán lò nú ayé, kí wọ́n lò pẹ̀lú rọrùn. Gbogbo àwọn tí wọ́n rí tí wọ́n ṣe náà tán ti dàgbà, tí wọ́n rí tí wọ́n ṣe, kì í ṣe pé wọ́n gbọ́n tàbọ́n mọ̀ jù wọ́n lọ. Àánú Ọlọ́run ni. Mo gbàgbọ́ nínú oore ṣíṣe àti àánú ṣíṣe. Òun gangan ni mo ń empower mi, òun ni mo ń encourage mi, òun ni mo ń sọ mí di alààyè. Ní gbogbo ìgbà tí mo bá ti ronú oore ṣíṣe, mo gbàgbọ́ pé à ntọ́lọ́run rán mi ni mo ń ṣe. A gbọ́dọ̀ ṣe é bó ṣe yóò rí. Mo dẹ̀ pinnu pé láàrin oṣù kan á parí, bí oṣù 6 mo dá.
Oṣù 6 lẹ dá oṣù kan.
Ẹ máa parí ẹ̀. Nígbà tí ó bá yẹ tó oṣù 6, bí ṣe room and parlour standard one, bàbá ẹ̀ kọ́.
Ha, room and parlour lẹ dá, ẹ sọ di two bedroom.
Flat, a tún fi dining sí kó rí bí rọ̀ wọ́n lọ́rùn.
Tọ́. Ọlọ́run àtúbọ̀ máa, Ọlọ́run tó ti ń tì yín lẹ́yìn kò ní fi yín sílẹ̀.
Àmín, àmín,
Iṣẹ́ ìránṣẹ́ yín kò ní di nǹkan fi ń pìtàn lágbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí, bó tiẹ̀ jẹ́ pé ńgbà tí mo débí, mo kàn wò pé kí n ká ọ̀rọ̀ èmi àti wọn àti kábì pamọ́, but à ní ká pamọ́, ó better ká tì síta káwọn èèyàn kí wọ́n lè mọ̀ pé iṣẹ́ ti ń lọ, iṣẹ́ ti ń lọ. Kò kì í ṣe pé kákan sọ láti jánu àbí pé ẹ̀yin èèyàn owó yẹn sáfẹ́rẹ́, ẹ bá wa fowó kún eléyìí kọjá pé ẹ bá wa fowó kún. Block ti wà ńlẹ̀. Mo tún gbọ́ tẹ́ tún sọ pé kán tún kán tún já block sí wa.
A máa já 1,000
So láàrin oṣù kan, oṣù kan yẹn ti ń kù bí ọ̀sẹ̀ 3 báyìí.
Lágbára Ọlọ́run.
Ẹ bá mi pé wòlíì, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ̀yin tẹ́lẹ̀ fẹ́ fìyẹn ṣọ́nà, tẹ́ fẹ́ kí Ọlọ́run ṣínà fún ẹ̀yin náà bí ó ṣe ṣínà fún bàbá yìí, torí ẹ tún wọnú ìtàn kan lọ wípé shopping mall tá a ti ń bọ̀ yẹn, ìpín bẹ́ẹ̀ lẹ ti ń yáwó látijọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mo ti ń yáwó.
Ẹ̀yin lẹ wá ra bẹ̀.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ àkọ́kọ́ tí mo kọ́ fẹ́ lọ sí online, mo pe sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn pé ah, mo fẹ́ wá sí program online o. Ah, ó wá ní ah, kí n san 120,000.
Ẹ fẹ́ dárúkọ sọ̀rọ̀sọ̀rọ̀ náà?
Ẹ mo lè dárúkọ.
Ẹ dárúkọ.
Ẹ ọ̀dọ̀ bàbá Kọ́lá Olóòtú.
Oh, ok, àwọn ọ̀gá wa nìyẹn.
Ẹ wá ní kí n san iye báyìí, wọ́n ní kí n san 120, kò dẹ̀ sówó lọ́ọ̀ mi. Ẹnìkan ló fún mi nọ́mbà bàbá Kọ́lá pé ah, kí n try rẹ̀ bẹ̀ wò. Ìgbà tí ò sówó, mo ṣe lọ bá lady yẹn ni ó ń ṣe págà, wọ́n fi bẹ́ẹ̀ ni. Ẹ mo bá ní ah, so lè yá mi lówó? Á wá nígbà mọ̀ nǹkan church, ó ní ọ̀dọ̀ àwọn mo ti gbowó pé mi ni the best customer lọ́dún yẹn, wọ́n pé so torí ẹ̀ wọ́n yá mi lówó yẹn, but òun níjọ́gà àwọn mọ̀ bó ṣe díjí ijọ́ Monday, àwọn èèyàn sọ fọ́fọ́gẹ́ pé ẹnìkan yáwó. Bó ṣe yá bí mo ṣe sọnù, ọ̀gá bá pè mí pé ah, èmi ni the best customer. Wọ́n ní ATM mi ò dáa, kọ̀dẹ̀ sí tó mú ATM mi. Èmi ò sọ pé ATM, mo kàn sọ pé wọ́n yá mi ló pé mo gbowó lọ wọn, pé lágbára lọ Monday náà ni màá fi owó yẹn lẹ̀. Báyọ̀ dẹ̀ tó aago 2, mo lọ fún yẹn. Ibẹ̀ mo á jẹ́ ibẹ̀ lọ́lọ́run á tún jẹ́ kí n padà lọ rà. Torí ìta gbangba ni. Ibẹ̀ mo á rà, mo ti rà láti bíi 2 years. Mo á pinnu pé ah, kí n fi kọ́ nǹkan. Ó ní mò ń kọ́ lọ́wọ́ tí lè fi wọlé Ni mo ṣe kọ́kọ́ dá oṣù kẹfà.
Tí lè fi yọjú.
Later mo á rò pé ah, bá ti ṣèlérí bí kó tètè parí ní ṣe ń ṣe mí, ni mo ṣe pinnu pé ah, mo gbọ́dọ̀ ti rọ̀ sí ilé ìkan ò lè dín kan lọ́wọ́. Bẹ́ẹ̀ pọ́lọ̀ ní í ṣe. Tẹ́ pàgbọ́n Ọlọ́run ní í ṣe. And then gbogbo ẹ̀yin èèyàn mi náà, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìdúpẹ́ tí mò ń dúpẹ́ ni pé ìgbàgbọ́ tẹ́ ẹ ní, torí ọ̀tọ̀ ni ká wó èèyàn, ọ̀tọ̀ ni ká nígbàgbọ́ nú ẹ. Tá a bá nígbàgbọ́ nú wòlíì, ó máa ń jẹ́ kí àdúrà wòlíì ó tètè yá. But téèyàn bá nígbàgbọ́ nú wòlíì, ní téèyàn bá ṣe, ó lè mọ́ rí bẹ́ẹ̀, because ìgbàgbọ́ wa àti ìgbàgbọ́ wòlíì ó ṣe pàtàkì. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ohun tẹ́ ń wá, Ọlọ́run ó ṣe fún yín.
Àmín.
Ilẹ̀kùn ó ṣe fún yín.
Àmín.
Bọ́lá ń ṣe ṣe ti bàbá yìí lọ́jọ́ ogbó, láàárọ̀ ọjọ́ Láàárọ̀ ọjọ́ yóò ti ṣe tí náà o.
Láìrò tẹ́lẹ̀.
Àwọn tó dẹ̀ wá ń rúpo tiwọn náà, Ọlọ́run ó dáhùn sọ̀rọ̀ wọn náà.
Àmín, àmín.
Ẹ bàbá yẹn ò gbàgbọ́ gbọ̀n débi ń jọ yẹn, wọ́n kàn sáà ń wò ni pé ibi kẹ̀, ibi kẹ̀ náà fi ń béèrè pé bo ni bí bọ́ sí. Àwọn ọmọ báwọn kọ́lẹ̀. But mo mọ̀ pé because wọn ò mọ̀ rí, àwọn èèyàn lè ti ṣerú ẹ̀ fún rí.
Wọ́n ti promise wọn kán mọ̀ mọ́ṣẹ́.
Àti rẹ́ni tó promise wọn rí tèmi gan mọ̀, tó jẹ́ pé wọ́n kàn padà fowó kan rán mi sí wọn ni pé ẹ̀wẹ́ sọ fún wọn nígbà tí wọ́n kà bàbá yẹn ò ràn mí lọ́wọ́ mọ́ ni mo ní ẹ̀ tí ó fún yín ló ti fún yín ẹ̀ o, ẹ̀ mójú kó gbogbo ìrírí bẹ́ẹ̀ yẹn ni ò jẹ́ kí bàbá gbàgbọ́ pé
ló jẹ́ Ọlọ́run ni, Ọlọ́run ni. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo apáta ẹ̀yin náà, mo dúpẹ́ lọ́wọ́ yín because ọ̀tọ̀ ni kéèyàn ò nífẹ̀ẹ́ èèyàn dé stage pé kó jẹ́ àǹfààní lórí péjì yẹn, because àǹfààní lẹ́ ń pè wọ́n sí, torí pé ẹ mọ̀ pé àwọn náà wúlò.
Ẹ ṣé sir.
Ah, because ẹ tẹ́ ẹ bá rí ẹni bí ẹni pọ́n wúlò, tí n bá ní mo fẹ́ fún ọ lówó, ẹ lè sọ pé no. Ẹ̀yin lẹ̀ ń gbé wọn wá. Tí n bá ní àmọ́ fẹ́ ṣèrànlọ́wọ́, ẹ̀yin lẹ̀ sọ pé ẹ fẹ́ gbé ẹni báyìí, ẹni fẹ́ gbé ẹni báyìí. Mo tún dúpẹ́ náà.
Ẹ ṣé sir.
Mo dẹ̀ gbàdúrà pé péjì náà yóò máa tẹ̀síwájú.
Àmín, àmín,
Àgbàlẹ̀tù yóò máa tẹ̀síwájú, yóò máa dín ńlá.
Àmín.
Ibi tí ẹ rò pé yóò dé, yóò dé bẹ́ẹ̀.
Àmín,
Níbi Ọlọ́run dẹ̀ ti báyìí dé náà, kò ní takú síbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òṣìṣẹ́ yín náà àti gbogbo àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ àti madam tó ń tọ́jú yín.
Ẹ ṣeun sir. Ẹ ṣé sir.
Torí nígbà míì àwọn èèyàn rántí madam. Ẹ̀yàwó mi sọ́njọ́ kan ní, ah, èmi náà máa ń fún ní nǹkan, kí ló dé ìrántí tún? Ṣé wàá mọ̀ pé òun ló ń tọ́jú mi ni? Mo ní nǹkan bá fún mi, èmi ọmọ fún wọn.
Ẹ ṣé gan ni sir.
Ẹ bá lè ṣe.
Tó gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ẹ̀yin náà ẹ̀ ń wojú Ọlọ́run, àbí ẹ fẹ́ ìtọ́sọ́nà wòlíì, àbí ẹ fẹ́ nǹkan tá à ń pè ní counseling. Ẹnìkan pè mí bí kó tó di pé agbẹ́ra ń sìn, wọ́n sọ pé lọ́dà pé láti either Ivory Coast àbí Cotonou, mi ò mọ nọ́mbà yẹn dáadáa. Wọ́n ní gbèsè ti pọ̀ jù. Wọ́n ní àwọn wà ní age 45, kò sí ìyàwó, kò sọmọ, ọkùnrin ni wọ́n o. Oríṣiríṣi àwọn èèyàn ń la oríṣiríṣi nǹkan kọjá, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe ń fi ìtàn tiyín tẹ́ fi ẹ fi pamọ́, ẹ fi bò kọ́sẹ́ lómi tó bá ti ga, kò ní fẹ́ kẹ́ ẹ mọ ibi tí òun ti ń bọ̀, kò ní fẹ́ kẹ́ ẹ mọ àwọn nǹkan tóun ti là kọjá.
Rárá.
Á fẹ́ máa prove bẹ́ẹ̀ ni pé à, ṣùgbọ́n nínú àwọn ìlàkọjá yìí lèèyàn fi máa ló máa ń fúnyàn ní ìgboyà nínú Ọlọ́run pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Torí náà èmi nígbàgbọ́ o, Ọlọ́run tó tẹ̀ ṣe ti bàbá Jere yìí, mo nígbàgbọ́ wípé kò sí ipòkípò tẹ́dà bá wà, èyí kò kì í ṣe òpin ẹnikẹ́ni, ṣùgbọ́n Ọlọ́run ló ń ṣe, kò kì í ṣèyàn. Ẹ pé wòlíì fún àdúrà, fún ìṣọ́nà, fún ìtọ́sọ́nà. Kò ní í ṣe pẹ̀lú ẹ jẹ́ aláṣọ funfun, kò ní í ṣe pẹ̀lú pé ẹ jẹ́ mùsùlùmí, kò ní í ṣe pẹ̀lú pé ẹ kódà kẹ́ ẹ má nígbàgbọ́ pé Ọlọ́run wà gan. Ẹ pé wòlíì, wọ́n á sọ bẹ́ẹ̀ ṣe máa rin ìrìn yẹn. Inú mi dùn láti àtúnṣe pẹ̀lú yín. Ẹ bá wa pe nọ́mbà yín fáwọn èèyàn.
Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí ní 07084742061, 07084.